Olúgbòhùn original sí tó ẹ bá ti rí láàrin ìlú, kì í ṣe original. Olú igbó gbọ́ ohùn mi ni wọ́n ń pè ní olúgbòhùn. Olú igbó, inú igbó náà máa ń gbólúgbòhùn sí. Àfọ̀ṣẹ ní rank o, ó dẹ̀ jura wọn lọ. Àfọ̀ṣẹ mi wà tó ń ṣiṣẹ́ bí olúgbòhùn o, tó dẹ̀ máa fún lórúkọ bí olúgbòhùn, ṣùgbọ́n olúgbòhùn original ni mò ń sọ o. Ilẹ̀ tẹ́ ẹ bá ń tẹ̀, ẹ gbọ́dọ̀ yẹ̀yẹ́ ilẹ̀ yẹn. Téèyàn bá yẹ̀yẹ́ ilẹ̀ yẹn, èèyàn máa ládánwò bẹ̀. Most ẹni tó bá ń ṣe fíìmù nílẹ̀ Yorùbá yìí, tó bá fi lè ń yẹ̀yẹ́ alálẹ̀ Yorùbá, ó ṣeé ṣe kó ń tàn má kú dáadáa o. Àdánwò á dẹ̀ máa pọ̀ fún wọn. Ọ̀wọ̀ tó wà lára àwọn obìnrin yẹn, òun ló fà ló já sí pé wọn ń ṣẹ́ni tí nǹkan kan gbọ́dọ̀ yọnú ara wọn sọnù. Tó bá ti di pọ́kùnrin míì sanwó lórí wọn, ó yọ nǹkan sọnù nínú ara wọn ni. Ó take authority kúrò nínú orí yẹn nìyẹn. Ẹ mọ̀ pé ibi tẹ́lẹ̀ mi ti ṣorí ibùsẹ̀ mọ́, ó lọ sọ́dọ̀ bàbá, ó lọ gẹrun. Bàbá ń gẹrun fún ẹ lọ́wọ́, wá ń ṣépè, ó dẹ̀ ń wò. Àwọn ènìyàn aburú náà. Ìjọ sọ fún wa pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ gbọ́wọ́ lé ẹ látàrí báyìí. Bẹ́ẹ̀ ò ní tó ẹni yẹn láyé. Tí ìràwọ̀ yẹn bá ṣáná ju tẹni tó gbọ́ lé lórí lọ, ẹni ò ní tẹ́ni yẹn mọ́ o. Bí àwọn ajíràwọ̀ gbé ṣe wà nìyẹn. La fi máa ń sọ nínú ẹ̀mí pé wọ́n máa ń jíràwọ̀ gbé o, àwọn ń jí gbé for real o. Tẹ bá fọ̀rọ̀ lọ́wọ́ báyìí, tẹ́ni yẹn bá fa ọwọ́ yín lọ rẹ̀, bó ṣe ń bọ̀ yín lọ́wọ́, ẹ má bọ̀ lọ́wọ́ mọ́. Ó gbọ́dọ̀ fọwọ́ yín sókè ni.
Sókè ní.
Nítorí pé the power of mudra tó ń ṣàlàyé nípa bá a ṣe gbogbo àwọn ọwọ́ wa, èyí tá a fi ń ṣọwọ́ báyìí, èyí tá a fi ń tẹ́wọ́ báyìí, èyí tá a fi ń pawọ́ pọ̀ báyìí, tá a bá ra ọ́ papọ̀, orí bá ń fọ́ wa, ó níbi tó yẹ pé tá a fi ń ṣe toxin, gbé bóyá ìdọ̀tí pọ̀ náà ara wa, tá a bá ń ṣe bí báyìí, clocking ẹ̀ papọ̀ àtàwọn kìíní tó tara bẹ́ẹ̀ fi mú gbogbo àwọn ọwọ́ tá a máa ń lò àti gbogbo àwọn ọwọ́ táwọn aláwo náà ń lò ní gbogbo àwọn kọ́ọ̀tì ní òkìní kan ní ara mudra Táwọn àánú mudra náà ti gbogbo ẹ̀dá àti gbogbo inú ẹ̀sìn.
Àwọn àyè gbogbo.
Òun náà ló dé àtẹ́wọ́ pípa, torí pé tí ẹ bá ń pàtẹ́wọ́ dáadáa, healing ni.
Hallelujah o.
Àtẹ́wọ́ báyìí máa ń ṣe healing. Spiritually, tí èèyàn bá ti jẹ́ni tó ń bínú, alákọ̀ọ́ ni pé àwọn ẹ̀mí Ọlọ́run kì í súnmọ́. Moses, ẹ̀kọ́ jẹ́ ká mọ̀ yìí pé ìbínú ó affect ẹ̀. Ẹ̀kọ́ jẹ́ ká mọ̀ pé gbogbo ẹni tó bá ń bínú, ẹ má ṣoore fún, torí ọjọ́ kan ní ó fi padà gbogbo ẹnu bẹ́ẹ̀ fún lágbára ẹ̀mí, ọjọ́ kan nínú á bí gbogbo ẹni tẹ́ bá rí tó bá jáwọn ẹni ẹ̀mí, wọ́n máa ń ní sùúrù bí àgọ́ ni.
Àwọn kan wà tó jẹ́ pé adákẹ́jà bí èṣù ọ̀dàrà ni wọ́n.
Bí ọ̀jọ̀gbọ́n ṣe gbọ́dọ̀ jà nìyẹn. Inú burúkú làgbàlagbà máa ń ní, àgbàlagbà kì í lọ́rọ̀ burúkú lẹ́nu. Gbogbo ohun tó bá ṣẹlẹ̀ láàrin ọkùnrin àtobìnrin nínú ilé, ìdájọ́ ni pé gbogbo ẹni tó bá tu àṣírí wọn ní bò láyé. Tọkùnrin bá ti sanwó oorun ẹsẹ̀, ó ti sanwó dàsàdà, ó ti sanwó orí ẹ.
Tó bá fi sanwó oorun ẹ.
Èèyàn ń ṣerun ẹ, báwo ni bíbí bíbí no no no, let me just pay for your head. Ah, tó bá ti sanwó oorun ẹ o, tó bá bá a sùn, ó ti dọ̀kọ̀. Owó orí ló san yẹn, àbówó kí ló san yẹn?
Àṣírí.
Owó kí náà ń pè?
Owó orí.
Owó orí ló san.
Ẹ ti fáwọn boys, ẹ ti fáwọn máàlù ní.
Ẹ káwọn Gẹ́ẹ̀sì náà ya gbọ́ kórè wọn pé bọ́kùnrin náà bá lọ gẹrun, tó bá wá gẹrun ọ̀fẹ́, orí yẹn lè máa sọrí gbọ̀rọ̀. What is oògùn owó? Oògùn owó ni spiritual loan. Ìpèsè pọ̀ lọ́nà tí èèyàn lè fi rí owó gbà lọ́dọ̀ àwọn ẹ̀mí. Kódà nínú ètò simple jù lè tí èèyàn lè ná ju 2,000 lọ.
Téèyàn sì rówó.
Bàbá.
Àkíkà yóò rówó.
Yorùbá Gidi TV.
Àǹfààní tí ò wọ́pọ̀ la tún ní lónìí láti ní ẹni Ọlọ́run, ẹni tí òye ohun ìmọ̀ yí lórí po, ẹni tó kún fún ọgbọ́n. Ṣe sì mọ̀ wípé kò sí ní tí èèyàn ní láyé bí ò jẹ́ pé ẹlẹ́dàá ló fún un. Abájọ tó nítọ̀hún fi máa ń dìrọ̀ mọ́ Ọlọ́run ní gbogbo ìgbà tá a bá ń kí wọn pé kábíyèsí ọ̀jọ̀gbọ́n onímọ̀. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. Ọgbọ́n ń bẹ láyé fẹ́ni tó bá ń fẹ́ ọgbọ́n, ìmọ̀ wà láyé fẹ́ni tó gbìyànjú fún un. Òye là á lò bí ọ̀rọ̀ bá fẹ́ rújú, ọgbọ́n pẹ̀lú òye sì nìmọ̀ fi wúlò. Mo wà pẹ̀lú ọ̀jọ̀gbọ́n Kéwúńlá Kéwúyẹmí, bàbá mi o.
Ẹ káàbọ̀.
Mo láyọ̀ láti wà pẹ̀lú yín lónìí. Àǹfààní náà tún ni tí ò kọ́ mọ̀hún wípé a tún jàǹfààní àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ míì àtàwọn àṣírí inú ìmọ̀ lọ́dọ̀ yín. Ẹ bá ń kí gbogbo àwọn olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV tí wọ́n ń wò wá.
Ẹ kúlé o, mo kí gbogbo wa lápapọ̀ pé a kú dédé àsìkò yìí, a dẹ̀ kú ìgbìyànjú àti bí a ṣe ń lògbà lọ tígbà náà tún ń lò wá, káàánú Ọlọ́run má fi gbogbo wa sílẹ̀.
Àmín.
Yes, sir.
Ẹ ti ṣe onírúurú ìwé tá à ń kà wẹ́rẹ́wẹ́rẹ́, ṣùgbọ́n olóye ní òye àwọn tí ń bẹ nínú ìwé náà lè yé. Ìdí nìyí tó fi jẹ́ pé ìwọ̀nba àwọn olóye ẹ̀dá nìkan ni wọ́n ń gbìyànjú láti ní ìwé náà tí wọ́n sì ń kà á. Lára ẹ̀ ní Everything Is Number. Lára èyí tí mo wá fẹ́ràn jùlọ, How to Become Extraordinary in the Ordinary.
Ordinary.
Mo nífẹ̀ẹ́ púpọ̀ gan-an ni.
Ẹ ṣeun.
Ẹ sì ti sọ rí wípé everything is also spirit.
Bẹ́ẹ̀ni.
Torí gbogbo nǹkan pátá Ó ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀mí àtàwọn nǹkan tí ò sí tí wọn ò mí náà.
Ẹ̀mí. Kò sí nǹkan tí ò mí.
Bíi award rẹ̀ báyìí.
Ní táwa believe wọ́n mí nítorí pé àárín kìíní kan tó máa sọ kúlúkúlú. Sísọ kúlúkúlú làwọn èèyàn believe pé mímí, but ohun tó ń jẹ́ mímí kò dìgbà tó ṣẹ̀ṣẹ̀ sọ kúlúkúlú. So ẹ̀mí lè wà níbì kan, kódà kí nǹkan kan má mì. In fact, tí ẹ̀mí gidi bá wọlé, tó bá jẹ́ àwọn ẹ̀mí mímọ́ o, àwọn ò kí ń wọlé pẹ̀lú gírígírí. Wọ́n á wọlé tẹ̀ nímọ̀ pé nǹkan wọlé. Ẹ kàn máa rí pé system yín yàtọ̀. Ah, ó dà pé ṣe sí wa ti yàtọ̀ lẹ́ẹ̀ máa fi mọ̀ pé àwọn ti wọlé. So àwọn yàtọ̀ sí ẹni tó máa wọlé pé gírígírígírí, wọ́n á da gbogbo lẹ́rú, àwọn máa gbé, ah, ó ti dé, ó ti dé.
Pé ẹ̀mí dé, ẹ̀mí dé,
Táwọn ṣe ẹ̀mí dé, no, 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 no. Kẹ́mi wa máa lò wọ́n nù, ẹ̀mí kì í lọ àwọn báyẹn.
Tẹ́lòmíì ó fẹ́ forí gbá símẹ́ǹtì mọ́ lásán yìí.
Tó bá forí gba lásìkò yẹn náà, tó bá forí gba, nǹkan kan ò lè ṣe é nítorí pé body motivation ló ní, kò ń ṣe pé ẹ̀mí kankan ló kọlù.
Ọpọlọ ni ó yọ.
So mo ṣàlàyé náà bẹ́ẹ̀ pé body motivation ni kí orí èèyàn wú kó máa sunkún.
Bẹ́ẹ̀ ni, mo rántí.
Body motivation ni kí èèyàn kàn rí i pé, ah, bí tí mo wà yìí, ara mi ń ṣẹ́gìrì àbò ń ṣe mí bákan. So body motivation lásán ni gbogbo ẹ̀.
Mo rántí pé ẹ sọ pé ó wà lára tí ń jẹ́ kádùá gbà tí Tí ń jẹ́ kí èpè àásán àyájọ́ kó wọ́ọ̀kì.
Bẹ́ẹ̀ ni. Kó ṣiṣẹ́ Kó ṣiṣẹ́ lára. Bẹ́ẹ̀ ni. Bí a ti pé tí wọ́n fẹ́ ṣiṣẹ́ tó wáyé pé iṣẹ́ àánú lè fẹ́ ṣe, èèyàn náà gbọ́dọ̀ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ béèrè ni. Ẹni tó fẹ́ ṣàṣìyàn pé bí ẹnìkan ṣẹ̀ òun ẹ̀, torí gbogbo nǹkan làṣàṣì. Tẹ́ bá ti sọ̀rọ̀ òdì sí yẹn, ẹ ṣàṣì nìyẹn.
Ọ̀nà pọ̀ táwọn èèyàn gbà ń sàṣìyàn tí wọ́n ti mọ̀ páwọn ti sàṣì.
Bẹ́ẹ̀ ni. Ẹni tó sọ pé, ah, mo sọ pé táwọn èèyàn bá ṣẹ̀ mí, nǹkan máa ń sọ ṣe wọn, òun ṣàṣì wọn ni o. Kí nìdí? Òun bínú. So tí wò bá bínú, spirit ẹ ń bínú. Tí spirit ẹ bá lè sí bínú, ìwọ náà ló bínú yẹn. So ìbínú yẹn, reflection ẹ, ìlapa ìbínú yẹn náà máa rí lára wọn lọ́hùn. So ló máa túmọ̀ sí pé, ah, lágbájá ń bínú sí wọn. Ìbínú ẹ̀ lásán gan jòògùn lọ, nítorí pé òun lòun ò mọ rẹ̀ pé òun jẹ́ nǹkan, ṣùgbọ́n inú ẹ̀mí wọ́n dà mọ̀ pé nǹkan ni. So bóyá pàtàkì ni.
Kó tó wá, mo fẹ́ wakọ̀ ọ̀rọ̀ mi dórí èpè àìsàn àti àwọn nǹkan míì tí mo fẹ́ béèrè ìbéèrè nípa ẹ̀, ṣùgbọ́n kó tó di pé mo débẹ̀ yẹn, ẹ já sáré sọ̀rọ̀ díẹ̀ nípa ìbínú yẹn. Nínú spirit, nínú ẹ̀mí, tá ẹ bá fojú ẹ̀mí wò ó, àwọn ìbínú, àwọn àkó, ṣé ó tún lè kó bẹ́ni tó ń bínú yẹn fúnra ẹ̀, àbí àwọn tó ń bí sí yẹn gangan ló níyà?
Alákọ̀ọ́kọ́ ni pé spiritually, tí èèyàn bá ti jẹ́ni tó ń bínú, alákọ̀ọ́kọ́ ni pé àwọn ẹ̀mí Ọlọ́run kì í súnmọ́. Moses, ẹ̀kọ́ jẹ́ ká mọ̀ yìí pé ìbínú ó affect ẹ̀, ó affect ẹ̀ gan. So àwọn ẹ̀mí Ọlọ́run máa ń jẹ́ kó yé àwa ní gbogbo ìgbà nínú ẹ̀kọ́ tí bàbá ẹ̀mí àgbà kọ́ wa wípé àwọn ẹ̀mí o, tó bá fẹ́ bá àwọn ẹ̀mí mímọ́ ṣe o, má jó ní bínú. Tó o bá ti jó ní bínú o, wọn á máa sá sẹ́yìn fún ẹni nítorí ẹ kó o gbà lásìkò wọn ní gbé fún ẹ. Ẹ lọ ṣọ́ gbogbo àwọn bàbá aláyà àtijọ́ wọn ni, ah, ọmọ yìí ó dẹ̀ wù mí kí n sọ ẹ́ di nǹkan, ṣùgbọ́n ààrẹ ò tí ì balẹ̀, o ti ń bínú jù, ti lè bínú jù. Ó da ẹni tó bínú tí wọ́n ṣe chain àwọn ẹ̀mí fún, chain protection àwọn ẹ̀mí kan wà pé tí wọ́n bá gbé sọ́rùn báyìí, irú mẹ́dà tán fún mi, tí wọ́n bá gbé sọ́rùn.
Congratulations.
Ẹ ṣeun sá. So tẹ́wọ́n tí wọ́n bá gbé sọ́rùn, ọ̀rọ̀ débẹ̀ náà nìyẹn, mi ti ẹ̀rọ síbẹ̀ kan wà.
A ṣì ń bọ̀.
Ẹ so tẹ́wọ́n tí wọ́n bá gbé sọ́rùn báyìí, téèyàn bá wá ṣẹ̀yìn, tẹ́ bá fọwọ́ gbá mẹ́dà yẹn mọ́ gbáyà pé èmi mi ní sọ ohun tí ó ṣẹlẹ̀. Tẹ́ bá gbọ́ ohun burúkú, a máa jáde ohun burúkú.
Àti gbọ́
Ohun burúkú, a máa jáde ohun burúkú. Tẹ́yìn tó gbérú mẹ́dà sẹ́ sọ́rùn bá fi sọ pé èmi, kò sí bóńtọ̀ òun ṣẹlẹ̀ tó láyé yóò jẹ. Ẹ jẹ́ kí n lò bẹ́ẹ̀ torí mi fẹ́ sọ ohun tó máa ṣẹlẹ̀ gangan. Àwọn ènìyàn á jẹ ìyà tìrantìran.
Ó kàn sọ pé èmi lásán.
Pé àwọn pé àwọn abáyé akọ̀ sọ pé àwa wọn pé tó bá ti fọwọ́ gbá yà pé àwa ló bá wí báyìí, ló sì rí tó báyìí. Kódà kó ní tọ̀hún jẹ́ president àgbáyé, yóò ṣẹ̀sìn wọlé ni. So àwọn ẹni tó wájú níbínú, èèyàn mélòó ló fẹ́ bá yẹ̀jẹ̀ tán kó tó di pé ọ̀rọ̀ lè dèrú stage yẹn? Bí èmi ṣe wà yìí, máa ń sọ fún pé mo ìwà lọ́jọ́ tí mo ti dáyé, mi ò ever sọ aburú nípa èèyàn rí pé káburú ṣe lágbájá, kò tẹnu mi jáde rí. Kò sí ní tó ń tàn lè ṣe, kò sí ẹ̀ṣẹ̀ náà bó ṣe lè pọ̀ tó. Alágbájá, àbí kí n máa sọ̀rọ̀ lódì lódì sínú gbèsè ayé ẹ̀ bí káburú ṣe, àbí kí n máa ró bí káburú. No, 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 Ọlọ́run ò dá mi bẹ́ẹ̀. Mo tún wá rẹ́kọ̀ọ́ tó sọ fún mi pé tí n bá ń ṣe bẹ́ẹ̀ gan, at the end mi máa ṣe, torí pé ẹni tó bá ń ṣe pé òun ló fẹ́ gbé tó ẹ̀mí. Òun náà sì ń bẹ̀, òun ló fẹ́ gbé tó ẹ̀mí. Ṣé ok, tó bá sọ tó èpè dànù èyí tó kò ní padà gbé mi mọ̀ lẹ́yìn yẹn.
Ìwọ̀nba díẹ̀ nú ẹ̀ lọ.
Tó àbàwọ́n èṣù Ó ti rí bẹ́ẹ̀. Èyí tó kù yẹn ń kọ́?
Multitude.
Yóò gbé mi, àwọn pọ̀ sí.
Ó wà, ó sì pọ̀ lẹ́nu ẹ̀.
Yes, so nítorí bẹ́ẹ̀ náà ni pé ẹni tó bá ń bínú, ẹ̀kọ́ jẹ́ ká mọ̀ pé gbogbo ẹni tó bá ń bínú, ẹ má ṣoore fún, torí ọjọ́ kan ní yóò fi padà gbogbo ẹnu. Bẹ́ẹ̀ fún lágbára ẹ̀mí, ọjọ́ kan nínú á bí. Gbogbo ẹni tẹ́ bá rí tó bá jáwọn ẹni ẹ̀mí, wọ́n máa ń ní sùúrù bí agọ̀ ni. Wọ́n máa ń kíra wọn ni pé èmi agunu bí ẹni gọ̀. Bólúwa mi ṣe máa ń kíra wọn ni wọ́n ní èmi agunu bí ẹni gọ̀. Ìyẹn túmọ̀ sí wípé èmi tí èèyàn máa wò bíi pé eléyìí ò gbọ́n, ó rìn dín, ṣùgbọ́n o kò gọ̀ o. Ọ̀jọ̀gbọ́n gbọ́dọ̀ dàbí ẹni tó gọ̀ ni. Àgọ̀ tí ẹ bá rí lára ọ̀jọ̀gbọ́n tó ń ṣe bí pé òun gọ̀ yẹn ló túmọ̀ sí pé ó gbọ́n, torí pé gbogbo ẹ tó bá bìrì pé òun nìkan lòun gbọ́n, òun ló rìn dín jù láyé. Àwọn èèyàn àti já sí rọ́ ẹ̀, wọ́n á já sí ọ̀rọ̀ ẹ̀, wọ́n máa wá manage ẹ̀ pẹ̀lú rọ́ yẹn. Ṣẹ̀gbọ́n àrùn òun wà òkè. So ẹ̀kọ́ ní pé a ò gbọ́dọ̀ jó ní bínú. Tí ẹ bá jó ní bínú, ìmọ́lẹ̀ Ọlọ́run kì í lọ bọ́ ní bínú, ẹ̀mí kì í sọ̀kalẹ̀ sọ́dọ̀ oníbínú. So gbogbo ẹni tó bá já sí pé ẹ̀ ń tá arán níṣẹ́ ni, tí ẹ bá ti rí ìbínú lára ẹ̀, ẹ̀mí òtítọ́ kọ́ ló wà lọ́dọ̀ ẹ̀. Wọ́n gbọ́dọ̀ jó ní bínú. Ṣé ẹ gbà mí láyè kí n kéwú?
Ẹ á, àyè pọ̀.
Kéwú tún dé o, kéwú ńlá tún gbé kéwú dé o.
Ìmọ̀ dùn.
Fìlẹ̀ oníkéwú mo ti ẹ̀ délé A'udhu billahi minash shaitani rajim.
Ìmọ̀ dùn mímí.
Quran, Al-Quran, ọlọ́sọ̀rọ̀ ànábì Muhammad sallallahu alaihi wasallam náà, Al-Quran wípé ànábì jẹ́ ń já ẹ o, walau kunta faddan ghalidhal qalbi lanfaddu min hawlik. Sadaqallahu al-azim. Ó ní jẹ́ kí n sòótọ́ fún ẹ o, gbogbo ẹni tó bá ti mọ̀ pé ó fẹ́ bá àwọn èèyàn ṣe, ó fẹ́ fi ìmọ́lẹ̀ Ọlọ́run hàn wọ́n, má jò nínú líle o. Gbogbo ẹni tó bá ti jó nínú líle, kò ní dárí jiyàn, inú yà máa bí ní gbogbo ìgbà, kò ní ṣàmójú kúrò. Gbogbo ọ̀jọ̀gbọ́n máa ń lámójú kúrò ni pé agbójúkúrò ń bẹ fún. Kódà àwọn ẹ̀mí ọlọ́mọ ṣàmójúkúrò fún yàn ni wọ́n ní àmójúkúrò ń bẹ, torí pé àmójúkúrò yàtọ̀ sáforíjì. Tó bá foríjì yàn, wọ́n sì máa rántí. Tó bá ṣàmójúkúrò, wọ́n delete case ẹnu brain wọn ló ń jẹ́ bẹ́ẹ̀ pé kíní yẹn ò ṣẹlẹ̀, torí tó bá ṣàforíjì fún ẹ àti dáríjì ẹ, ǹjẹ́ tọ́rọ̀ bá tún dé máa gbọ́ ẹ, ṣebí wọ yìí náà níjọba ẹ, ọmọ ọbú ni ọ. So nítorí bẹ́ẹ̀, òun ni pé àmọ́ ibi kan ní mo ti lọ kí n tó débi àforíjì àtàmójúkúrò. So pé láwọn kó tàfà dọ́ngẹ̀lì ìdọ̀lẹ̀ kọlù, má jẹ́ nínú líle. Gbogbo ẹ̀ tẹ́ bá rí tó bá jọ́jọ̀gbọ́n, àbálágbára, àbónímọ̀, tínú ẹ̀ bá ti lé, Ọlọ́run ọ̀ràn òun ló ránra ẹ̀. Nínú àwọn àmì tá a fi ń dẹni Ọlọ́run mọ̀ ní spiritually. So ẹni tó bá wà spiritual gbọ́dọ̀ gentle kó tó di pé ẹ̀kan lóru ní ẹ̀kọ́ fi wá ń sọ fún wa pé jẹ́ kí wọ́n já ẹ kó o tó rùn, ṣùgbọ́n tó bá ti já ẹ, tó bá ti wá rùn yẹn, rùn pa wọ́n.
Ó dàbí pé ó ti fẹ́ máa dá ìbéèrè mi kan tó fẹ́ béèrè pé àwọn kan wà tó jẹ́ pé adákẹ́jà bí èṣù ọ̀dàrà ni wọ́n.
Bí ọ̀jọ̀gbọ́n ṣe gbọ́dọ̀ jà nìyẹn. Inú burúkú làgbàlagbà máa ń ní, àgbàlagbà kì í lọ́rọ̀ burúkú lẹ́nu. Bí ẹ bá ṣe ọ̀jọ̀gbọ́n, fílẹ̀ fún kámá máa handle ẹ̀ fún ara ẹ̀, torí pé tí wọ́n bá dáhùn padà, tó bá sọ pé ó fẹ́ fèsì, èsì tó fẹ́ fi àwọn ọmọ tiẹ̀ náà máa jẹ́ mbẹ̀, nítorí pé o lè bá ẹni yẹn wí kọjá ìdájọ́, o ò dẹ̀ mọ̀ dájọ́, torí pé àwọn ẹ̀mí onídàájọ́ ò sí lọ́dọ̀ ẹ̀ tí wọ́n lè sọ fún ẹ pé ǹgìsẹ̀ tiẹ̀ rí measurement tá a fi ń wọ̀n rí, ó yá ìdájọ́ yẹn, ìwọ ó mọ́ ẹ lójú, nítorí pé wọn náà ṣe ni pé kò mọ́ lójú, ìwọ wà opportunity àti mọ́ lójú padà, torí bí tí wọ́n wà lápèjúwe, èmi wà ní high table, ẹnìkan wà ní floor tó jẹ́ floor, ó wà ní orí àárín Èrò.
láàrin èrò.
So ẹni wà báyìí fún mi.
Ó mọjú, ó tún tàka.
Tẹ́mi bá mọ́jú sí mo tàkàṣẹ pé gbogbo ayé máa rí mi nínú kámẹ́rà, kò ṣe ẹ̀wò gágídí.
Bẹ́ẹ̀ni.
Tẹ́mi bá wá dénú ilé, màá lọ sọ pé Ọlọ́run, ẹ gbà mí, lágbájá mọ́jú ó sì ń tàka sáyé mi, ẹ bá ń tàka fún padà. Ìyẹn dọ́gba. Èmi ò tún ṣe yẹn rí o. Èmi máa ń èyí bìí fún gbogbo ẹni tó bá ṣe ń bínú, ìyà ló ń jẹ. Bẹ́ẹ̀ ni.
Ìyà.
Ìyà sì ń jẹ ni. Èèyàn gidi ò kì í bínú.
Èkìtì kì í bínú. Àwọn kan sọ pé ó sàn láti jẹ́ onínú fùfù ju kéèyàn jẹ́ adákẹ́jà bí èṣù ọ̀dàrà lọ.
Nítorí pé kò wọ́n ṣe alágbára. Ìyàtọ̀ wà láàrin ordinary people, láàrin èèyàn lásán àti àwọn ọ̀jọ̀gbọ́n. Ìyàtọ̀ wà. Èèyàn lásán tó bá ti lọ́rọ̀ yóò sọ jáde ni, gbogbo ọ̀rọ̀ kan la máa ń sọ. Lẹ́yìn náà ní pé gbogbo àyè kọ́ la ti ń sọ̀rọ̀. Èyí tó tún tẹ̀lé ni pé gbogbo ìṣẹ̀lẹ̀ kọ́ ni a gbọ́dọ̀ dáhùn sí lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ̀kọ́ tí Islam gan kọ́ wa, táwọn oṣù tó kọ́ wa, ẹ má bínú pé mo tún fẹ́ sí mi ò fẹ́ kó wọnú ọ̀rọ̀ ẹ̀sìn, kò ń ṣọ̀rọ̀ ẹ̀sìn mo torí ẹ̀ jókòó.
Ìmọ̀ bẹ́ẹ̀ nú ẹ̀sìn náà.
Ẹ̀sìn gẹ́ ẹ̀sìn mọ́ bẹ́ẹ̀ ni mo fẹ́ mú jáde. Torí ẹ̀ lómi máa sọ pé ẹ prof àti enjoy yín, mi ò lè yẹ̀sìn mi kúrò.
Àbí.
Nígbà tí mi ò ń ṣọmọ ná. Àbówó list olórúkọ mi bẹ́ẹ̀ ni. Kò sórúkọ mi bẹ́ẹ̀.
Ojú àjíǹde àlìkí àmọ́ báyìí.
Ara bí aṣọ ọ̀gá wọn ní pé ṣé o mọ̀ bóyá àwọn ọlọ́mọ pé báyìí fún pé ẹ̀yin sí ayé sí yóò kú le, ẹ̀yin mọ spirit tó wà ní sàárè, ẹ mọ spirit tó wà ní iná, ẹ wà spirit tó wà ní àlìjàn náà, ẹ jọ sọ̀rọ̀ pọ̀. Ṣé àwọn bóyá àwọn ọlọ́mọ pé ẹ̀yin èèyàn lẹ́jọ́ mọ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe láyà ẹ̀yìn yanjú ẹ̀, ṣó ti ṣojú ẹ̀ ní tó fẹ́ sọ pé bẹ́ẹ̀ ni àgbẹ̀ kan. So òun ni pé èèyàn gbọ́dọ̀ sọ pé torí pé òun ti wà láyé kó máa understand alágbára àti ọ̀jọ̀gbọ́n àti ẹni tí ò ń ṣọ̀jọ̀gbọ́n. Àwọn ọ̀jọ̀gbọ́n báwọn ṣe handle case yàtọ̀. Yorùbá sọ pé inú burúkú làgbà ń ní, àgbà kì í lọ́rọ̀ burúkú. Ọ̀jọ̀gbọ́n ló ń bá wí o, àgbà ni wọ́n pè o.
Wọ́n ní ojú làgbà yá, àgbà yíyánu.
Àgbà ìyanu ṣe tún rí sọ pé kò gbọ́dọ̀ yánu, torí pé tó bá fi lè yánu, yóò sọ tí ò yẹ kó sọ. So ọmọ kékeré tó wá rí àgbàlagbà fẹ́, àgbàlagbà wá sọ̀rọ̀, àgbàlagbà yẹn ń ṣe àgbàlagbà, àgbàlagbà gbọ́dọ̀ sọ̀rọ̀, àgbàlagbà gbọ́dọ̀ dákẹ́. Ẹ ọmọdé ló ń ṣe é. Kò yẹ ṣe pàgbàlagbà yẹn máa lọ ṣe nǹkan lẹ́yìn, ṣùgbọ́n ká máa bí ọmọ yẹn náà ń bọ̀ wá dàgbà. Yorùbá ní pé àpèkú lẹ́yìn àgbà ni ọmọlẹ́yìn ń bọ̀ wá ṣerú ẹ̀ fún un náà. So ẹ tó wò pé ah, torí pé òun náà ti wà ń bẹ, àwọn àgbàlagbà wọn jẹ́ nǹkan kan, okay, no problem, wọn náà máa dàgbà yẹn lọ́jọ́ kan. So lè máa fi rí ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn tó yà sí pé nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ ìjọba wọn, tó fẹ́ ṣèlú, táwọn náà fẹ́ jẹ́ èèyàn, wọ́n bú àìmọye èèyàn lágbájá, ilé wọn rèé, kò ní ilé wọn ò jẹ́ nǹkan kan. Jẹ́ táwọn náà wá dàgbà, àwọn ọmọ kéékèèké wá bẹ̀rẹ̀ sí yẹnu sí wọn lára, ká mọ àwọn ló dé, ẹ̀san ló dé, ayé ẹ má kanra, kọ́ má kanra. Bẹ́sàn bá dé bá kálukú yìí, ó gbà náà ni á dẹ̀ ra mánéjẹ. So gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ni wípé kò yẹ kéèyàn tiẹ̀ jó níbi inú rárá. Téèyàn bá mọ̀ àti mo sọ pé mo fẹ́ kàdí kan lẹ́ẹ̀kan ni pé àrùn sọ pé laysa shadidu man galaba an-nasa, alágbára kọ́ o, ọ̀jọ̀gbọ́n kọ́ o, èèyàn pàtàkì kọ́ o, lẹni tó já sí pé ó ń wìn àwọn èèyàn nígbà tí ìjà bẹ̀rẹ̀. Tẹ̀wájà lọ́wọ́ wá ń wìn ní òun kọ́ alágbára. Tára alágbára gidi òun lẹni tó já sí pé nígbà tí ìjà dé, òun ò sọ̀rọ̀, torí pé ìbínú sì wà lọ́wọ́. Ìgbà tí ìbínú wá lọ, òun ṣẹ̀ṣẹ̀ wá lọ fẹjọ́ wọn sọ Ọlọ́run. Ọlọ́run, mi ò lè jà ó. Ọlọ́run á lè gbèjà ẹni déédéé irú tó bá tọ́ sí wọn, kò ní sáṣe jù, torí pé a gbọ́dọ̀ ṣàṣe jù, a dẹ̀ gbọ́dọ̀ ṣàṣe ètò. Sóbò jẹ́ nìyẹn.
Nínú ìbínú, àwọn kan wọ́n sì ti láwọn ohun àmúṣagbára bíi èpè, ẹlòmíín mèpè iṣẹ́. Àti pé gan ó jọ pé nǹkan kan wà tí Yorùbá ń pè lépè. Yóò wù mí kẹ́ ẹ bá wa sọ ìtumọ̀ èpè, àásán, olúgbohùn, àfọ̀ṣẹ àti ohun ìfẹ́. Bàbá wa ní àwò yóò máa dàbí ìgbà pé olúgbohùn àtàfọ̀ṣẹ bí ìgbà pé nǹkan kan náà ni.
Ara ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀.
Èpè àti àásán, ẹ bá wa fọ̀ sí wẹ́wẹ́ gbogbo ẹ̀.
Ẹ ṣe. Kí ló ń jẹ́ pè? Èpè ní kíní kan tá a fi sínú kíní kan táṣẹ́rẹ́ báyìí tí a fẹ́ fi tá a máa wá pe ẹlẹ́dàá ẹnìkan, tá a máa wá lo kíní tá a fi sọ́wọ́ yẹn láti fi bẹ́gi fún tọ̀hún, òun ni wọ́n ń pè lépè. A gbọ́dọ̀ kọ́kọ́, wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ pe ẹlẹ́dàá ẹni yẹn. Ẹlòmíì ṣépè fúnra ẹ̀ kò mọ̀ ibi táyé ẹ̀ ti bàjẹ́ nìyẹn, kò mọ̀, ó lépè lọ́wọ́, ṣùgbọ́n kò mọ̀ pé èpè ní lílò. Ẹni tó bá fẹ́ lo èpè gbọ́dọ̀ kọ́kọ́ sọ pé lágbájá ọmọ lágbájá ò tá kò mórúkọ ẹ̀. Àwọn tó máa ń ṣépè fún ní jù nìyẹn. Nígbà tí mo ń bọ̀ nínú mọ́tò lọ́nà, lágbájá ọmọ lágbájá tí mo ra sún fún tó tún sún mi mú gírí wá fún mi mọ́bẹ̀, mo wá ní ẹjọ́ ẹ má bínú, ó dẹ̀ kó mi ò mọ bí tó ń bá tiẹ̀ bọ̀ ó dẹ̀ kọ́ra, ó dẹ̀ kó ìgbà tí bòmí, mi ò dẹ̀ sọ̀rọ̀. Mo pe ẹlẹ́dàá ẹ wá síbí báyìí nísìn. Wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ pe ẹlẹ́dàá ẹ̀ náà síwájú kan tó bẹ́gi fún òun ni wọ́n ń pè ní èpè. Ẹ gbọ́dọ̀ kọ́kọ́ pe ẹlẹ́dàá ẹ̀ náà. Tí wọ́n bá pe ẹlẹ́dàá ẹ̀, tó bá sọ fún ọ pé òun ṣépè fún, òun bá rẹ̀ wí ni èpè fi máa ń jà wọ́n jura ju ẹni tó ṣépè fún lọ.
Ayé ń bẹ nínú ayé.
Ìgbà tó wọn lẹ́kọ̀ọ́ ni. Sọtẹ́kọ̀ọ́ bá ti wà, èèyàn mọ̀ pé òkè wọ́n ń ṣépè bẹ́ẹ̀. Tó bá ti ṣépè ní wrong side, ó padà bọ̀ wá bẹ́ẹ̀ nìyẹn ni. Lè máa lọ ṣọ́ gbogbo àwọn tó bá ń lò, àwọn ọmọ wọn jẹ́yàn. So wọn ò mẹ́kọ́ ẹ̀, ìyẹn wọn. Ẹlẹ́ẹ̀kejì òun ni àásán. Ẹyẹ mú àásán náà ni wọn. Kí ni wọ́n ń pè ní àásán? Àásán ni ihun tí wọn ò gbọdọ̀ fẹnu pè. Tí wọ́n bá fẹnu pè, tẹ́ ẹ bá fetí gbọ́, ẹni yẹn lè kú lọ́jọ́ yẹn. Báwo náà ṣe wá ń ṣe? Mo ẹ máa ń transfer àásán ni pé wọ́n máa gbẹ́ ilẹ̀ lọ́dọ̀ mi bí. A máa ní kẹ́yìn wà níbi tó jìnnà, ẹ̀yin náà máa gbẹ́ ilẹ̀ ńbẹ̀, ẹ máa gbé epo dání.
Epo pupa.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa wí ọ̀rọ̀ yẹn sí inú ilẹ̀ ń bí, ẹ̀yin nìkan lẹ máa gbọ́ lọ́hùn. Bẹ́ẹ̀ ṣe ti gbọ́ lọ́hùn yẹn, lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ gbọ́dọ̀ lu epo yẹn. Ó ní bọ́n yẹn máa lò.
Ẹ̀rọ.
Lẹ́sẹ̀kẹsẹ̀ Ẹ wo ilẹ̀ yẹn ti máa rọ̀ ọ́ kó tó dọ́dọ̀ yín, ẹ dẹ̀ máa gbọ́.
Kai.
Bàbá, nǹkan wà. Àwọn Yorùbá, àwọn bàbá wa ní nǹkan kọ́nà bá àfọ̀rún kẹ́ wọn. Gbogbo àwọn bàbá yẹn kan fi nǹkan lẹ̀ fáwọn ọmọ Ẹ̀kọ́ ẹ̀mí ló jẹ́ káwa rí ọ̀pọ̀lọpọ̀ wípé òkè àti àwọn nǹkan yìí rí báyìí, àwọn nǹkan yìí rí báyìí.
Wọn fi lẹ̀.
So tó bá pè láti bíbá yìí, ẹni á dẹ̀ máa gbọ́ lọ́hùn. So tó náà bá ti gbọ́, bá rẹ̀ sáré lo epo yẹn ẹ̀rẹsẹ̀ a block ẹ̀, or else kò ṣe tó ní sọ fún mi pé ẹ jókòó kí n máa pè fún yín báyìí, nǹkan burúkú á ṣẹlẹ̀.
Èwo wá lóhun ìfẹ́?
So irú àsán nísìnyí, wọ́n wá ń pè, wọ́n fi ń ṣe oríṣiríṣi nǹkan. Àsán oríṣiríṣi ló wà. So àmọ́ ohun ìfẹ́, òun ni àwọn ọ̀rọ̀ tó já sí pé we call them semiferous words. Semiferous words ni wọ́n ní àwọn ọ̀rọ̀ tí wọ́n wúwo tó já sí pé tá a bá ti sọ àwọn ọ̀rọ̀ yẹn, ó máa ṣílẹ̀kùn inú ilé àwọn ẹ̀mí kan ni. So lápèjúwe, tí èèyàn bá fẹ́ tilẹ̀kùn lálẹ́, tó bá fẹ́ lọ sùn, tẹ́ ẹ̀ fẹ́ kẹ́lòmíì ṣílẹ̀kùn yẹn kílẹ̀ tó fi mọ́, èèyàn á sọ pé kinní kan ní kinní kan o, Òun sì ní kinní kan o.
Mo ń gbọ́. Kíní kan ní kíní.
Èèyàn ó dẹ̀ tilẹ̀kùn. Bẹ́ẹ̀ yóò ṣe sọ náà nìyẹn. A ní kinní kan, Òun ní kinní kan tó clear ní kinní kan o, òun sì ní kinní kan.
Clear.
Èèyàn á dẹ̀ tilẹ̀kùn ẹ̀ lẹ́yìn. Anybody ò ní wọnú ilé, ó dọ̀la.
Àṣírí.
Ó dìgbà tílẹ̀ bá tún mọ́.
Àṣírí. Ẹ wá àfọ̀ṣẹ.
So àwọn ohun onífẹ̀ẹ́, mo ń bọ̀ náà kí n tó débi àfọ̀ṣẹ, kí n tó wá débi àwọn tó kù. So ṣé wá rí àwọn ohun onífẹ̀ẹ́, wọ́n fi ń ṣe inú rírun. Tínú bá ń dàrán láàmú, èèyàn kan sọ pé Mr. Kúnlé Fásùgbà lórúkọ tá à ń pè wọ́n inú rírun. Inú rírun yìí o, kinní kan o, kinní kan tẹ̀ fún wọlé lórúkọ tá à ń pè wọ́n inú rírun o, márùn lágbájá mọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ yóò kàn ó lè yà so ìyẹn lè lọ nìyẹn láì tí ì lo oògùn. Ohun onífẹ̀ẹ́ ni.
Pé mo ti mọ orúkọ tí kú ń jẹ́, ṣebí kinní kan ní kú ń jẹ́, àti kinní kan ní kò ní díá.
Pé eruku làlà ní kú máa ṣọ òbúra, eruku làlà, eruku tí mo jí lónìí kò ní pa mí mọ́, ṣẹrẹrẹ ṣẹrẹrẹ ara kìnìún kan gbé yàrá.
Àfọlá àfọlá ẹnu ẹnu lẹ́sẹ̀ pè kúrò ojú ọ̀nà.
Èyí ò dẹ̀ ní Get. So ohun onífẹ̀ẹ́, nítorí pé ohun tẹ́ pé yẹn, ó ti ní realm ibi tó fẹ́ wọ̀ ní tiẹ̀, ó kàn máa unlock ibẹ̀ yẹn ni. Tóun yẹn bá ti unlock káwọn ẹ mọ̀, ó dàbí kí ẹ wọlé ní sìnkú sọ pé Prof Kéwú ńlá ṣe mo sọ pé mi ló ń pè. Bòyàn wọlé sọ pé ó ní ẹjọ́ abèrè Pastor Najim, ṣé mi mò ń jẹ́ bẹ́ẹ̀? Èmi kọ́ mò ń jẹ́ Pastor Najim. Lóòótọ́ Najim wà ní orúkọ mi, but kò ní mi ṣe pastor. Wọ́n gbé ah, ẹni tẹ́ ń wá iṣẹ́ rẹ̀ orúkọ dáadáa, ah, ẹni tí mò ń wá pastor lòun tiẹ̀, ah, ibi kọ́.
Wọn ló kọ́ là.
Bẹ́ẹ̀ ló ṣe rí bí kí ẹ kàn sọ word yẹn, tẹ́ bá tiẹ̀ ti sọ ọ̀rọ̀ jáde, ọ̀rọ̀ yẹn ti níbi tó ń lọ. Ó láwọn ọ̀rọ̀ téèyàn lọ sọ láwọn àsìkò kan, ó láwọn ọ̀rọ̀ téèyàn gbọ́dọ̀ sọ láwọn àsìkò míì. So irú àti débi àsán àbí ó sọ èpè àti sọ àsán, ó kù Àfọ̀ṣẹ.
Àfọ̀ṣẹ. Àti olúgbòhùn.
Àfọ̀ṣẹ, tí wọ́n bá fẹ́ lo àfọ̀ṣẹ, wọ́n máa ń to àwọn nǹkan kan papọ̀. Kí ni àwọn nǹkan tó fẹ́ to papọ̀ yẹn? Òun làwọn nǹkan tó já sí pé wọn ò gbọ́dọ̀ kanra wọn. Tí wọ́n bá ti kanra wọn, gbogbo ọ̀rọ̀ tí kinní yẹn bá ti gbọ́, ó dà gẹ́gẹ́ bí kéèyàn tẹ recording fóònù ni. Àwọn kinní yẹn dàbí recording pé tẹ bá ti lè ti tẹ báyìí, òun record lọ tiẹ̀ ni, ṣùgbọ́n kẹ́ ẹ tó tẹ o, kò ní record. So òun ni pé àfọ̀ṣẹ ní nǹkan tí wọ́n ṣe sínú òwò tàbí wọ́n ṣe sínú ibì kan. Òun ò níṣẹ́ kan tó fẹ́ ṣe ju wípé gbogbo tẹ́ ẹ bá ti ń fọ̀ jáde lẹ́nu o, ó gbọ́dọ̀ máa ṣẹ. Òun là ń pè ní spiritual energy téèyàn fẹ́ okun ni, nítorí pé ẹni tó ń ṣiṣẹ́ tó yẹ sí pé ó ń jẹ àlùbọ́sà, àwọn spirit mi wà, wọn like àlùbọ́sà. Èèyàn mi náà ò like òórùn àlùbọ́sà. Àwọn mi ò like òórùn garlic. Èèyàn mi náà wà tí ò like ẹ̀. So kò sí tẹ́mi like téèyàn ò like. Àìmọ̀ nǹkan téèyàn àwọn èèyàn náà like, àwọn spirit náà like ẹ̀. Kò yàn kò ṣe pé bóyá tó pé ẹ à ẹ má lọ́dọ̀ spirit kan o, àwọn spirit ẹ sí pé wọ́n léèwọ̀, ṣé èèyàn ò léèwọ̀ ni? Àwọn èèyàn náà léèwọ̀ náà.
Bẹ́ẹ̀ni, ẹlòmíràn ní, No, mi ò mọ alcoholic."
Ẹ òní alẹ́ òní allergy sí kinní kan. So àìmọye. So bẹ́ẹ̀ làwọn ẹ̀mí náà ṣe àyàtọ̀ síra wa, but àwọn èèyàn learn láti understand kí ló ń ṣẹlẹ̀ ní spirit realm. So òun ni pé báwọn ẹ̀mí ṣe wá rí ibì kan ni mo ti lọ́mọ ẹ̀, energy okun ní ẹlòmíì tó ti wá jẹ àlùbọ́sà, tó ti jẹ gbogbo nǹkan, spirit tó fẹ́ dá lóhùn fún tó fẹ́ yẹn, spirit yẹn ò fẹ́ òórùn àlùbọ́sà, spirit yẹn ti lọ́n tiẹ̀. Ó dẹ̀ fẹ́ ṣe nǹkan, ó dẹ̀ fẹ́ kí nǹkan yẹn jẹ́. Òun fúnra rẹ̀ náà ti bóbìnrin sùn, bóbìnrin sùn, bóbìnrin sùn, bóbìnrin sùn, energy ti drop.
Pàápàá látẹ̀yìn.
Kò sí èyí tí ò dùn Ọlọ́run lára, kò ní ọkọ lọ́hùn.
Gbogbo ohun tó bá ṣẹlẹ̀ láàrin ọkùnrin àtobìnrin nínú ilé, ìdájọ́ ni pé gbogbo ẹni tó bá tu àṣírí wọn ní bò láyé.
Mo ṣì ń bọ̀ lẹ́yìn, mo sì máa padà sórí ọ̀rọ̀ látẹ̀yìn tó bá yá.
Wọn gbọ́dọ̀ torí pé kò sí ohun tó kan Ọlọ́run pẹ̀lú ẹ ṣe látẹ̀yìn àti ẹ ṣe látiwájú, ẹ má bàrà yín sùn lójú ilé àgbẹ̀dẹ. Ṣùgbọ́n ẹ wọ́n ṣe kinní kan o, wọn bá jẹ sísun, wọn bá jẹ bíbọ̀, wọn bá jẹ díndín, wọn bá jẹ yíyan, wọn bó bá ṣe wù wọ́n, bó bá tún ṣe wù yín.
Wọn bá ṣe látẹ̀gbẹ́.
So kò kan lọ́wọ́, Ọlọ́run ò dá sí tó ṣẹlẹ̀ láàrin ọkùnrin àtobìnrin nínú yàrá.
Àfi tó bá jẹ́ pé kì í ṣe ìyàwó ẹ̀.
Tí kì í bá ṣe ìyàwó ẹ̀, Ọlọ́run ló mọ bóyá fẹ́ yanjú ìyẹn, kò ká wa, nítorí pé kò ń ṣe ìyàwó ẹ̀, kò sí ìdájọ́. Àwọn ìdájọ́ kan wà tó jẹ́ pé kò ṣe é explain fully, yóò tún dàbí nǹkan míì, torí pé kò ń ṣe ìyàwó ẹ̀, kò sí ìdájọ́ lórí pé mo sọ fún àwọn èèyàn pé àwọn èèyàn gbọdọ̀ nílàákàyè tó bẹ tọkùnrin bá ti sanwó oorun ẹsẹ̀, ó ti sanwó dàsádà, ó ti sanwó orí ẹ̀.
Kì í Tó bá fi sanwó oorun ẹ.
Èèyàn ń ṣerun ẹ, báwo ni bíbí bíbí, no, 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 let me just pay for your head. Ah, tó bá ti sanwó oorun ẹ o, tó bá bá a sùn, ọkọ ó ti dọkọ. Owó orí ló sọ yẹn, àbówó kí ló sọ yẹn?
Àṣírí.
Owó kí náà ń pè?
Owó orí.
Owó orí ló sọ.
Ẹ ti fáwọn boys, ẹ ti fáwọn máàlù ní.
Ẹ káwọn gẹ́ẹ̀sì náà ya gbọ́ kórè wọn pé because èèwọ̀ ni. Báwo ni ọkùnrin kan, ọkùnrin tó bá lè sanwó obìnrin, owó orí obìnrin míì, ọkùnrin yẹn ti kọ́kọ́ jàǹbá. Tóbìnrin yẹn bá wá gbà, ó ti ṣẹlẹ̀ sí ìyàwó tèmi rí náà. Sí àwọn yẹn pé no, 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 no lè sanwó oorun mi, ẹnikẹ́ni ò lè má, ẹnikẹ́ni ò gbọdọ̀ sanwó orí ẹ. Bọ́kùnrin náà bá lọ gẹrun, tó bá wá gẹrun ọ̀fẹ́, orí yẹn lè máa sọrí gbọ̀rọ̀. Èyí máa bẹ́ẹ̀ mi ṣe wà, máa ń gẹrun fún ara mi ni, máa ń fa fún ara mi, máa ń gẹ̀ fún ara mi, fún ara mi.
À ń bọ̀ ńbẹ̀, àyàbá sì ni o, à ń bọ̀ ńbẹ̀.
So
A lè ráyè tan ìmọ́lẹ̀ sí dáadáa.
Ẹ má jẹ́ àtàn sí púpọ̀, ẹ dákun, torí èdè yìí ẹgbẹ́ mi ṣe jẹ́, ẹ dákun, ẹ má jẹ́ àtàn púpọ̀.
Ó dà, ibi abadé.
Àmọ́ ohun tó wà bẹ́ẹ̀ ni pé ibi tá a ti lọ ní ọ̀rọ̀ àfọ̀ṣẹ.
Bẹ́ẹ̀ ni.
So okun.
Agbára, energy.
Energy. Wípé ok, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ kọ́rọ̀ yìí ní okun nínú wọnú spirit realm Débi pé ọ̀rọ̀ yìí gbọ́dọ̀ ṣẹ.
Láti lè ṣiṣẹ́ kan.
Ẹni tó dẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀, ẹnu ẹ̀ ò gbó nínú ilé ẹ̀mí, ó wá wá nǹkan kan fi ti sẹ̀ tóun gbó. In tó wà nínú kinní yẹn, òun ni pé kóun kàn fọ, ó fẹ́ lò bí microphone, wọ́n fi máa ń pè ní spiritual microphone. Spiritual microphone náà ń polúgbòhùn. Wọ́n máa gbé sínú ìwò màálù báyìí, yóò gùn báyìí, wọ́n á gbéra ní gbogbo tóun sọ yìí o, kó ṣe bẹ́ẹ̀, kó ṣe, kó ṣe ìdákọ̀ṣe kíní kan, bàbá fọṣẹ sára, ó máa ń ṣe mọ́ni lára, ọṣẹ ahó kó hó mọ́ ẹ lára, ètò ṣe kíní kan kíní kan yìí, kó ṣe bẹ́ẹ̀, nǹkan báyìí báyìí tó ń ṣe, báwo náà ṣe wá ń lò, báwo náà ṣe ń lò yẹn kọ́ o.
Wọ́n wà fara ńlá lẹ́ẹ̀mẹ́ta.
Lápèjúwe, èèyàn fẹ́ lápèjúwe, èèyàn ṣoògùn, àwọn olóògùn gan mọ̀, wàá gbàsèjẹ kalẹ̀ báyìí, wàá wá gbé àfọ̀ṣẹ kalẹ̀ báyìí, ohun tó ní o pè yẹn, nígbà tó bá tẹ kíní yẹn tán, yóò wá tẹ̀ sínú ẹ̀. Á wá gbé àfọ̀ṣẹ kalẹ̀ báyìí pé gbogbo tí mo fẹ́ máa wí sí ìwọ iṣẹ́ yìí o, ó gbọ́dọ̀ ṣẹ. Ó energize iṣẹ́ yẹn nìyẹn. Pé ìwọ nǹkan báyìí báyìí báyìí, wọ́n ní pé kí n lówó, mo gbọ́dọ̀ lówó, wọ́n ní kí n lájẹ́, mo gbọ́dọ̀ lájẹ́, mo gbọ́dọ̀ rí ṣe ní tèmi, kọ́nà mi ó là pérégedé, mo ní kí n kan ẹ bẹ́jà bá kú, bẹ́jà bá rùn, àmọ́ tẹlẹ́jà lọ, àmọ́ tẹlẹ́jà lọ, ẹjẹ ò bá kú, ẹjẹ ò bá rùn, ẹ má yé tèmi tọ̀ mí wá o. Ó dẹ̀ ti gbé ní tí ó jẹ́ kí wọ́n gbọ́ ohùn ẹ̀ tó bá yẹ kó ohùn ẹ̀ ṣẹ, tó bá yẹ kó ọ̀rọ̀ tó sọ yẹn ṣẹ, bóyá sọ yẹn Ẹ ò tó máa fóhùn ẹ̀ ṣàṣẹ, ó ti gbé microphone sílẹ̀, ó máa kàn dunnú speaker létí àwọn tó yẹ kó gbọ́ lọ́hùn ni.
tí ó gbóhùn rẹ̀ ṣàṣẹ. Ní kíákíá.
Wọ́n á dẹ̀ gbọ́ àfọ̀ ṣẹ.
Àwọn èèyàn wá ń ṣì lò.
Wọn ò mọ̀ lẹ́kọ̀ọ́. Ṣáwa náà lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀ ní tí wọ́n kọ́ wa ni, wọ́n kọ́ wa ni, wọ́n lẹ́kọ̀ọ́. Ètò wa tẹ̀lé ní Olúgbòhùn. Mo kọ́kọ́ sọ kí ni wọ́n ní pé Olúgbòhùn original sí tó ẹ bá ti rí láàrin ìlú, kì í ṣe original. Olú igbó gbọ́ ohùn mi ni wọ́n ń pè ní Olúgbòhùn. Olú igbó, inú igbó náà máa ń gbólúgbòhùn sí. Mo dẹ̀ sọ example ẹ̀ nígbà tí mo lọ sí kan lọ́dọ̀ kan náà àwọn students láìpẹ́ tó sílé, mo sọ bẹ́ẹ̀ pé Olúgbòhùn ẹ̀ gbọ́dọ̀ fi tó ti wà normal tẹ́lẹ̀ kẹ́ fi dán wò, kẹ́ fi mọ̀ bí ó ṣiṣẹ́ àbí iṣẹ́. Tí wàá fẹ́ dán Olúgbòhùn original wò, ẹ̀ múrú fóònù tí àpò Olúgbòhùn ọmọ tó jẹ́ fóònù, ẹ wà mú báyìí, ẹ wà jù sí pé ìwọ Olúgbòhùn yìí, tó bá yẹ pé ẹ mo sọ fún ẹ, gbọ́ ohùn mi o, n tí fóònù yìí kò gbọ́dọ̀ kanlẹ̀, ẹ máa jù báyìí. Ṣe pé tọ̀dọ̀ mi kanlẹ̀ yẹn lolúgbòhùn ló fà.
So Olúgbòhùn ó gbé dúró sójú òfurufú.
Ó gbọ́dọ̀ wà suspended ni, ó gbọ́dọ̀ kanlẹ̀. Tó bá ti kanlẹ̀, fake lẹ̀ ṣe rí, kò tí di original. Ìrìn àjò yín ṣe pọ̀. Ìrìn àjò ṣe pọ̀. Ẹ máa fi tí ò dámọ̀ dán wò ni.
Èèyàn ó sì ní láti wọgbó dáadáa kó tó lè lò.
Inú igbó ni wọ́n gbọ́dọ̀ gbé olúgbòhùn sí. Olúgbòhùn sì gbọ́dọ̀ ní echo.
Bíi microphone tẹ bá lò bí kíní.
Hello, oh, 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 oh. Ẹ̀hẹ́n. Ó ti gbọ́ ohùn yẹn nìyẹn, ó máa dá padà. Òun yàtọ̀ sáfọ̀ṣẹ. Àfọ̀ṣẹ ò ní dá padà. Àfọ̀ṣẹ kàn fẹ́ kí nǹkan yẹn ṣiṣẹ́, wọ́n fẹ́ fún iṣẹ́ lókun ni.
Ìyẹn lè sọ àpò wọnú mọ́tò.
Bí wọ́n bá mú yàn, bí wọ́n bá scan níbi téèyàn lọ, bí àwọn ibi téèyàn rìn sí.
Ṣùgbọ́n olúgbòhùn.
Olúgbòhùn, inú igbó ló gbọ́dọ̀ wà tí wọ́n máa tẹ sáfẹ́fẹ́ rẹ̀.
Inú igbó ni. Ó Kílẹ̀ àbáwọn.
Tí ó wà láyè tó ní agbára tẹ́ pé ẹ̀yin náà bá débẹ̀, ẹ lè má ní nǹkan kan o, ó lè jẹ́ ẹ lè fura mọ́. So kò ń ṣe pé bóyá wọ́n kàn máa wọ́n kàn ká pé ah, olólùgbòhùn lé. Kò ń ṣe pé kò sáwọn ẹ̀yà tó dàbí olúgbòhùn bọ̀, gbogbo àwọn yẹn àfọ̀ṣẹ sì ni wọ́n. Àfọ̀ṣẹ ní rank o, ó dẹ̀ jura wọn lọ. Àfọ̀ṣẹ mi wà tó ń ṣiṣẹ́ bí olúgbòhùn o, tó dẹ̀ máa fún lórúkọ bí olúgbòhùn, ṣùgbọ́n olúgbòhùn original ni mò ń sọ o, tí mo sọ pé kí wọ́n dán ẹgbẹ́ ohun tí mo ní kí wọ́n fi dán o.
Bẹ́ẹ̀ni.
Èyí tí wọ́n náà gbé sínú yẹn ní kí wọ́n ju fóònù sílẹ̀ bí ìbá dúró.
Ẹyẹ fóònù ó jábọ́. Wọ́n wá ní àwọn tí máa ń lo kinní pé kinní máa ń yọ̀yàn léyìn.
Káwọn yẹn dán o.
Ẹ̀kọ́ wọn kàn fi la.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́.
Àwọn ẹ̀mí wo ló.
Àwọn ẹ̀mí wo ló wà ń bẹ́ àbí tí wọ́n yọ̀yàn léyìn? Ẹ ṣé.
Ló so mọ́ lílo àwọn.
Ṣẹ́rí tó wà ń bẹ̀ ni pé àṣírí ayé wọn kì í tú, ṣùgbọ́n màá kàn fún wa lẹ́kọ̀ọ́ níwọ̀nba.
Ó yá.
Mostly ní tó máa ń yọ àwọn èèyàn léyìn ju èpè ni. Lẹ́yìn náà ni pé àwọn material tó máa ń kójọ sínú àfọ̀ṣẹ lọ́pọ̀lọpọ̀ ọgbà, àwọn tó máa ń lágbára, material yẹn máa ń strong. Ní tí mo lè fi qualify ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n àṣírí ayé
A kì í tú.
Tí èèyàn náà bá fẹ́ káṣírí òun tú. So bí yẹn ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun. Láti bẹ̀ yẹn, ká wá bọ́ sórí.
So mo ti dáhùn gbẹ̀ tán àbí? Àásán, èpè, olúgbòhùn, àfọ̀ṣẹ, Ohun ìfẹ́ ló kù.
èpè, àfọ̀ṣẹ, ohun ìfẹ́.
Mo ti dáhùn òun náà.
Ẹ ti dáhùn ẹ̀ lẹ́ẹ̀kan.
Mo ti dáhùn ohun ìfẹ́, yes.
Ṣùgbọ́n ohun wo lóhun ìfẹ́? Ẹ ti dáhùn ẹ̀ dáadáa tán.
Ohun ìfẹ́ máa ń jẹ́, kò sínú èdè tí ò sí.
Ó ṣe jẹ́ ti fẹ̀.
Ohun ìfẹ́ kò sédè tí ò sí. Ìdí tó fi ń pè lóhun ìfẹ́ ni pé àsìlíyà, ohun tó jẹ́ ìpìlẹ̀, ìpìlẹ̀ náà mìíràn bá ìfẹ́. So ohun ìpìlẹ̀ ni wọ́n mìíràn bá ohun ìfẹ́.
Source.
Kò sédè tí ò ní, ó wà ní Christianity. Ṣe rí àwọn verse Bíbélì mi wà tó yẹ pé téèyàn bá kà á, èèyàn kàn rí bí ọ̀rọ̀ ni. Ṣùgbọ́n ẹ̀yin náà ó rí i pé ọ̀rọ̀ yẹn lọ́tíkọ́.
Ó yí.
Ẹ ó yí lẹ́nu, ẹ wọ́n pé ọ̀rọ̀ yìí ní nǹkan kan nú.
Bí wọ́n gan bá ti ń pè é, tó ti ń kà á gan.
Lẹ́wọ̀n pé tí mò ń kà yé léyìí ò kàn ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Kíní ẹ
Sọ̀rọ̀ ṣá.
Ẹ máa wo bí ibi ilẹ̀kùn, ó sá wà mí lórí ibi kìíní kan. Ok, ẹ jẹ́ kí n gbélé.
Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo wọnú ilé yìí wá. Ta ni ọba ògo náà?
Mo tẹ̀ tún padà síbẹ̀ nígbà tí mi ò rántí yẹn, mo fẹ́ mú mi bọ̀. Ẹ jẹ́ n tú eléyìí, ẹ̀yà bàbá mi wá díẹ̀ díẹ̀. Ẹ gbé orí yín sókè.
Sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, ẹ sì.
Ẹ gbé orí yín sókè. Mo fẹ́ di pásọ kí wọ́n lánàá láàrin ìṣẹ́jú 2. Gbogbo ẹ̀ náà náà ń pè mí. Ẹlòmíì máa pè á ní doctor, ẹlòmíì á ní professor, ẹlòmíì á ní pastor, ẹlòmíì á ní prophet. Màá ní sáà ti mú kan bí wàá ti kọjú sí ẹ tiẹ̀ nìyẹn. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà. Who are the ẹnu ọ̀nà?
Ó yá.
Ṣé èèyàn lẹ́nu ọ̀nà ni àbẹ́mi?
Àwọn ẹ̀mí.
Ẹnu ọ̀nà, ṣé bẹ́ẹ̀ ẹnu ọ̀nà rèé? Ṣáwọn ẹnu ọ̀nà pọ̀ ní tí wọ́n fẹ́ gbórí wọn sókè? Níbo dá àwọn ẹnu ọ̀nà tí fẹ́ gbórí sókè, àwọn fẹ́ gbórí sílẹ̀?
Ẹ sì gbé orí yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé.
Ilẹ̀kùn ayérayé. Jẹ́sà àwọn tá à ń pè ní àrùwáwù, àwọn àrùwáwù, àwọn àrùbáàbù nìyẹn. Àwọn orúkọ ẹ̀mí tí wọ́n ń bá wí ń bẹ̀, Holy Spirit, òun ni wọ́n ń pè ní garuwa gamkaya ìlú. Pé tó bá fẹ́ lo ẹ̀mí yìí o, ọ̀rọ̀ tó gbọ́dọ̀ sọ rèé. Ẹni tó bá fẹ́ lò pé yá mufataha àbúwá àbẹ̀yìn tí ẹ ní ilẹ̀kùn tí ẹ máa ń ṣí ilẹ̀kùn fún ni, orúkọ ẹ̀mí náà ń jẹ́ garuwa gamkaya ìlú. Ìpè ìwọ ẹ̀mí yìí tó já sí pé ìwọ ló ní àṣẹ ilẹ̀kùn. Èyí tẹ́mi ẹ̀ṣẹ̀ máa sọ pé ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, ẹ̀yin ẹnu ọ̀nà, kẹ́sì ẹ̀yin ilẹ̀kùn, mi ò nídìí gbogbo yẹn. Èmi á pe spirit yẹn straight ni pé yá garuwa gamkaya ìlú.
Àyà ìlú.
Ìwọ ẹ̀mí báyìí tó já sí pé ìwọ la fi ṣe ibodè ilẹ̀kùn, tá a bá fẹ́ ṣí ilẹ̀kùn ọlá fún ni, a bá fẹ́ tì í gbé lágbájá ó ti ń lọ láńlòkulù, ẹ bá tì í ná, Ẹ jẹ́ ó tọ́dún 10 kẹ́ tó ṣe fún padà, yóò ti gbọ́n. Àbí yóò ti gbọ́n?
Yóò ti kọjá gbígbọ́n.
Ẹ ok, kí wọ́n ṣe lọ́dún Kí wọ́n ṣe lọ́dún 2.
Yóò ti dọ̀dẹ̀. Ìyẹn gan yóò ti dọ̀dẹ̀.
Yóò ti rìn dín.
Yóò ti rìn dín.
Ó dà ọdún 1, yóò ti gbọ́n. So ẹ̀mí yẹn ló máa pè straight.
Kai.
So pé ok o, èyí tó bá ẹ mọ̀ pé tí ò bá nímọ̀ dé ààyè yẹn, ó máa pè wọ́n nítorí pé ẹ̀mí tí wọ́n fà wọ́n bẹ̀ ni pé ẹ̀mí ni ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà. Àwọn wo lẹ́nu ọ̀nà? Àwọn ẹ̀mí yẹn pé mò ń bá yín wí.
Jẹ́ kí ọba ògo kí ó wọ ilé yìí wá.
Ẹ sọ lágbájá déèyàn.
Ta ni ọba ògo náà?
Ẹ sọ lágbájá déèyàn ni o. Lágbájá, ẹ sọ dẹni ògo, ẹ gbé e ga, ẹ sọ dáàyè èèyàn tí gbogbo ayé, torí pé ẹni ògo lẹni tí ìmọ́lẹ̀ Ọlọ́run ń dáhùn lọ ara ẹ̀ lọ́wọ́lọ́wọ́ lásìkò yẹn. Ọlọ́run kò ṣẹ̀ṣẹ̀ lẹ́ni ògo tẹ́fẹ́ kó ṣẹ̀ wá sọ̀kalẹ̀. Ọlọ́run tó fi kọjá, ó ṣẹ̀ ń sọ̀kalẹ̀ kiri. Ṣùgbọ́n ẹ sọ lágbájá déèyàn, ẹ rè sí ẹ fi okun kún okun apá ẹ, ẹ jẹ́ kí ìyẹ́ ẹ ò ga, ẹ sọ dé nǹkan pàtàkì. So ẹ tún bá ń kà síwájú sí i.
Jẹ́ kí ọba ògo kí ó wọlé yìí wá. Ta ni ọba ògo náà? Olúwa tí ó lágbára ni.
Olúwa tí ó ní agbára, that's the spirit. Mo sọ fún yín pé spirit yẹn náà, spirit náà fẹ́ invite wípé kó wá sọ̀kalẹ̀, but tẹ́yìn bá kàn ká, èyí náà mọ̀ nínú kíkà wípé n tí mò ń ka yìí, ó lọ́wọ́ kan nú. Ṣùgbọ́n ẹ mọ̀ torí pé spiritual religion, wọ́n ti gbé wa sórí wípé Ọlọ́run tó wà lọ́run yẹn nìkan náà ní gbogbo ẹ̀. But gẹ́gẹ́ bí normal understanding ni pé gbogbo irú àwọn ọ̀rọ̀ yìí, àwọn spirit ni wọ́n ń bá wí. So táwọn yẹn náà bá ti wá gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn, ibi tá a ti lọ ní àwọn ohun onífẹ̀ẹ́ o, ń pé tó bá ti wá gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn, wọ́n ti mọ̀ pé ah, ntẹ́ni yìí ń sọ náà rèé. O bá sọ ní Arabic, o bá sọ ní èdè Bíbélì, o kì í ti Bíbélì lẹ̀ka yẹn, tó bá pèsè Quran, wọ́n lè ní pé kọ́ sọ pé mi ìfẹ́ sáré sọ yẹn náà, kó wọ́n dàbí pé wọ́n ti di Bíbélì kò sáré sọ, ó wá di pé Quran ò sáré sọ, tó dẹ́ mo ìmọ̀ mọ̀ ṣe bí pé mi ò rántí ní wá sí mi lórí ó tó 200.
Kai.
Bí kò sọ yìí pé wazayyannaha linnadhirin, a sì ṣe sánmọ̀, a ṣe é lọ́ṣọ̀ọ́ fojú tí o máa rí. Ṣé wọ́n ṣe lọ́ṣọ̀ọ́ lóòótọ́?
Wọ́n ṣe lọ́ṣọ̀ọ́.
Ẹ̀ pé làwọn wà ń bẹ̀.
Gbogbo
ó dẹ̀ fáìn gbogbo ẹ̀rí. Ok, èèyàn wá fẹ́ kójú gidi máa rí òun pé tí wọ́n bá ń wò mí, kí ni wọ́n máa dùn, mi ìfẹ́ kọ́ máa rí bànújẹ́. Ẹni wá bẹ̀rẹ̀ sí máa lọ sa wazayyannaha linnadhirin, a ṣe lọ́ṣọ̀ọ́, ẹ ṣe mí lọ́ṣọ̀ọ́ fún gbogbo ojú tó bá ń wò mí.
Ojú rere la fi wo owó.
Bàbá mi, ẹ tún fi kan sí.
Ibi ire ni lágbé sogún, ibi ire ni gbòròkó gbé sọgbọ̀n.
Bàbá mi.
Labíyáyá gbé sọ àádọ́ta.
Bàbá mi.
Ojú rere ni ẹ fi wò mí.
Ojú rere ni ẹ fi wò mí ò ṣe ti rí.
Ibi ire, àyè ire ni ẹ tò mí sí.
Ibi ire ni ẹ tò mí sí lóde, ṣe ti rí.
Ibi ire là gbọ́mọ ọwọ́ sí. Ibi ire là fìdí àmúkà sí.
Ṣé ti gbọ́? Ah, ah.
Ibi ire là gbẹ̀yìn òróró sí.
Ah, ah. Ṣé babaláwo Fásùgbà tún ní ní pásítọ̀ lèmi mọ̀ ẹ́ sí.
Sórí ni.
Àkọ́sórí ọmọ ní. Ee. So kí ni tí wọ́n fà yọ bẹ́ẹ̀ ni pé ẹ̀rí gbogbo inú èdè ni àwọn ọ̀rọ̀ yẹn wà. So ó máa dàbí ọ̀rọ̀ lásán, ṣùgbọ́n tẹ́yìn náà bá ti ń ka, ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ lásán kọ́ lọ́rọ̀ yìí, ọ̀rọ̀ yìí ní ìlàpá kan tó fẹ́ lápa. So bí ohun ṣe rí ní tiẹ̀ náà ni ohun onífẹ̀ ṣe rí ní ohun ìpìlẹ̀, but ohun onífẹ̀, ohun ìfẹ́ original kì í sábà pọ̀, kì í tún ṣọ̀fọ̀.
Kò nílò ẹjọ́, kò nílò ẹjọ́ wẹ́wẹ́.
Ẹ kàn tó nǹkan piam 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 piam, ó ti mọ ibi tó ń lọ, torí pé password lòun tiẹ̀. Ohun ìpìlẹ̀ ni tó bind àwa àti àwọn ẹ̀mí yẹn papọ̀ pẹ̀lú àwọn bàbá yẹn nígbà yẹn. Bí kẹfẹ́ pàdé ẹ̀mí ni kàn sọ pé, kọ́ ni pé ṣé inú mi tó ẹ gbé? Ẹ gbọ́dọ̀ dáhùn pé inú mi tó ẹ gbé. Inú mi tó ẹ gbé, ayọ́ ni olódò lélẹ̀, kò mọ tó sọ. Kò dóhùn mọ̀. Ohun onífẹ̀ẹ́ lẹ́fi dá lóhùn padà wípé kí ló wá dé? Àfigi tí ò lè rà nìkan ni ò lè gbà fò mọ́. Bàbá mi, àfigi tí ò lè rà nìkan ni ò lè gbà fò mọ́. Àbí ni?
Bẹ́ẹ̀ ni.
Ó ti tán. Nítorí láti sọ yẹn, ó dàbí pẹ̀lú sórí ìwé kan, ó ti gbọ́ inú àdúgbò, ọmọkùnrin yìí orí ẹ pé ẹ rọra wo tí mo fi dáhùn. N tó ń pè bẹ́ẹ̀ nìyẹn, ohun ìfẹ́ nìyẹn. Tó ti dá mọ̀, ó tún lè tún tẹ̀sán, ó tún sọ nǹkan míì pé ó dàgbà lẹ́ni tó wá kọ́kọ́ ṣe bàbá bí kìíní ṣe rí rèé, tí kìíní ṣe rí rèé, tí Mr. Kúnlé fi jókòó sórí àga dúdú.
Ṣé àwọn tó ń ṣe fíìmù Yorùbá wọn? Pápá Àwọn fíìmù gbà yẹn ni o.
Àwọn try. Ṣe mọ̀ kí kan máa ń sọ ní pé ṣe àwọn tó ṣe fíìmù Yorùbá, mo ti sọ̀rọ̀ kan gbà kan.
Àwọn fíìmù gbà yẹn.
Yes sir, mo ti sọ̀rọ̀ kan gbà kan táwọn èèyàn ṣì mí gbọ́.
fáwọn tó máa ṣe fíìmù Yorùbá. Advice mo dẹ̀ fún wọn jọ́ náà o, but wọ́n ṣì mí gbọ́. Ṣẹ́rí spiritual àwa kọ́, ọ̀tọ̀ lẹ̀sìn wa, ọ̀tọ̀ láyé spirituality. Gẹ́gẹ́ bí ẹ̀tọ́ ilẹ̀ tẹ́ ẹ bá ń tẹ̀, ẹ gbọ́dọ̀ yẹ̀yẹ́ ilẹ̀ yẹn. Téèyàn bá yẹ̀yẹ́ ilẹ̀ yẹn, èèyàn máa ládánwò bẹ̀. A ní àwọn spirit of earth. Ọ̀rọ̀ yìí ò applicable sí àwọn ẹlẹ́sìn tó bá fetí ẹ̀sìn gbọ́, wọn kàn máa bá yé àwọn èèyàn jẹ́ sí lọ ni. Most ẹni tó bá ń ṣe fíìmù nílẹ̀ Yorùbá yìí, tó bá fi lè ń yẹ̀yẹ́ alálẹ̀ Yorùbá, ó ṣeé ṣe kó ń tàn má kú dáadáa o. Àdánwò á dẹ̀ máa pọ̀ fún wọn. Advice ni, kò ń sọ̀rọ̀ ẹ mọ̀, ó lè jẹ́ àná ọ̀rọ̀ ni mo sọ sí lọ́dún náà lọ́hùn, so ó lè lé létí tó bá gbọ́, but òótọ́ ni wípé wọn ò gbọ́dọ̀ sọ pé nígbà tó ń ṣègbìyànjú bọ̀, wọ́n ṣe fíìmù wọn normally, nígbà tó ń gbìyànjú bọ̀, wọ́n gbé lọ́dọ̀ babaláwo, kò work. Wọ́n gbé lọ́dọ̀ Pásítọ̀ kò, wọ́n gbé lọ́dọ̀ ọlọ́sàn yìí, kò wọ́ ẹ̀ ṣe.
ọlọ́sàn yìí.
Wọ́n gbé lọ́dọ̀, wọ́n á gbé lọ́dọ̀ pásítọ̀ àbọ̀dọ̀ àfáà kan, làdúrà ẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá gbà. Tẹ bá fẹ́ ṣe religious thing, ẹ jẹ́ kó jẹ́ pure religion, kẹ́ mọ̀ pé fi ṣàpọ́nlé ẹ̀sìn. Ṣùgbọ́n kẹ́ pè ní Yorùbá movie, kó wáyá sí pé ẹ tún wá ń ba alálẹ̀ Yorùbá yẹn jẹ́ nínú movie yẹn, ah, no, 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 no. Àwọn spirit, ẹ mọ̀ pé nítorí wọn gbé kálukú sí ayé ọ̀tọ̀ọ̀tọ̀ ni, but ẹ mọ̀ etí táwọn èèyàn máa fi gbọ́rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni máa kí n sọ ọgbà àwọn òwe wo ó bá ṣe wò wọ́n ṣe ra wọn. Ṣùgbọ́n irú ẹ̀ máa ń fa kéèyàn kọ́ta yàn ṣanku ni, tàbí káwọn àdánwò ńláńlá máa bẹ̀rẹ̀ sí wọlé tọ́yàn, kọ́ lọ jókòó, káwọn náà search mind wọn bí àwọn tí mo sọ yẹn rí bí àbí orí bẹ́ẹ̀. Àdánwò máa pọ̀, wọ́n kàn máa fẹ́yìn ta ni, inú ìbànújẹ́ máa pọ̀ nù kọ̀rọ̀. Torí báwọn ṣe ń ṣiṣẹ́ nìyẹn, underground ni wọ́n ti máa bá wọn fà. Wọ́n rí pé àdánwò ṣe wá pọ̀ báyìí, lágbájá ọ̀dọ̀ ṣe ń kọ́ ẹ́ à, èmi náà ní o bọ̀ ẹ ṣáàjà rẹ̀ nínú kámẹ́rà. Everybody, thank you, thank you. Rọ́wọ́ ilé ayé fake nìyẹn.
Tinú ẹ̀ ò dùn dénú.
Ìyẹn ní ò dùn dénú, òun náà mọ̀ ní sàlẹ̀ ẹ̀kọ́ pé ìbànújẹ́ wà ń bẹ̀, but spiritually, èèyàn gbọ́dọ̀ fi nǹkan sáyé ẹ̀tọ́ ẹ̀, kékeré yìí wà láyé ẹ̀tọ́. Tí a fẹ́ ṣe nǹkan tẹ ẹ mọ̀ pé ti Yorùbá, ẹ ṣe ti normal Yorùbá, ẹ pé ohun, ẹ ṣe gbogbo àwọn àbá mọ́yìn ṣe nǹkan wọn nílẹ̀ Yorùbá. Kì í jalè, ẹ má folè kún olè ṣe ẹ̀ dé inú gbogbo àwọn gbóríṣi nǹkan wá náà fi gbólè wọlé bá bá wa.
Àìjalè ńlẹ̀.
Àìjalè, àkínṣe olè. Kò sí tó ń jólè.
Kò sí.
Ẹlẹ́gìrì ló wà. Yorùbá ò mọ tó ń jólè.
Ọmọ fẹ́ wọ́. Ní.
So àmọ́ olè no, ẹ lé lásán náà fi tara ẹ̀ mú olè. Ẹni tó mú nǹkan tó wá ń lé náà fi mú olè jáde.
Wọ́n yìí digun jalè ràn nílẹ̀ yìí. Èèbó dé kó tó máa ṣẹlẹ̀.
Èbó náà, ẹja mú èbó pé èbó dé, ẹ ṣe.
Kó tó máa ṣẹlẹ̀.
Ẹja mú èbó. Ẹja mú èbó, èbó dáa.
Ó dáa, kí n tó kúrò lórí adébìkan lẹ́ẹ̀kan tá a sọ̀rọ̀ nípa ìbálò látẹ̀yìn, tẹ́ fi wá pé à kò sí tó kọ́ Ìyẹn tí mo fi wá sọ pé tó bá jẹ́ pé pẹ̀lú ìyàwó ìyàwó kọ́ tàbí ọkọ ọlọ́kọ ńkọ́, ẹ wá sọ̀rọ̀ débi irun, pé bí èèyàn bá fi sanwó irun obìnrin kan.
Ok, ẹni béèrè mbẹ. Kò dọ́gba. Ẹni tó wà ń bẹ̀ ni pé àwọn oògùn kan wà lóògùn ní oògùn tí wọ́n ti pé tí wọ́n bá ti ṣe fún yàn, wọ́n á ní kí ẹni ẹ má bá yàn sùn látẹ̀yìn, lápèjúwe bí oògùn ìbọn. Àwọn oògùn ìbọn míì wà tí wọ́n ti pé tí wọ́n bá ṣe é, wọn kì í fẹ́ kó ti díjò. So tẹ́ni ẹ bá ṣe látẹ̀yìn, wọ́n rí nírìí wípé iṣẹ́ yẹn ti díjò nìyẹn. Kò dẹ̀ sí pé iṣẹ́ yẹn ti bàjẹ́, ẹ̀kọ́ náà tún ni. Tí wọ́n bá yin ẹni ẹ látẹ̀yìn nìkan ló máa ràn án, ṣùgbọ́n bá sì yìn láti wájú, kò ní ràn án.
Àṣírí.
Sọ pé ṣùgbọ́n àwọn míín wà, àmọ́ oògùn tó oògùn náà ni èwo làbọ̀rọ̀ léèwọ̀. Àní gbogbo ìgbìyànjú tó bá sì léèwọ̀, ó sì wà limited. So ó túmọ̀ sí pé ẹni yẹn sì wà lábẹ́ influence spirit ni. Èèyàn gbọ́dọ̀ govern spirit ni, tẹ́lẹ̀ máa ń tẹnu mọ́ nìyẹn. So pé bóyá spirit kan máa control ẹ pé má yàgbẹ́ lé ní o, má jẹ yọ o. Any spirit tó bá ti dọ́dọ̀ wa, bá sọ fún wa pé má ṣe báyìí o, àwọn ẹ̀mí ọlọ́mọ sọ pé àfẹ́ má dúró wa lọ, àwọn ọmọ wa ò ṣe nírú ẹ̀, wọn ò lófin, òfin Ọlọ́run nìkan ló ń tẹ̀lé. So àwọn spirit kan máa pẹ́ ẹ má ṣe kíní kan náà. So láàrin ọkùnrin àtobìnrin, tó bá di pé wọ́n torí wọ́n bára wọn sùn látẹ̀yìn, táwa yọwọ́ ibi tó oògùn bá ti wà limited àbí gbìyànjú wà limited, Kò sí nǹkan tó ní tó Gbogbo ohun tó bá ti wà ní mo ní sísun àti bíbọ̀.
Tó sọ pé ó yá mọ́. Ìbáàjẹ́ lẹ́gbẹ̀ẹ́, ìbáàjẹ́ níwájú, ẹlẹ́yìn.
Anything. Gbogbo ẹ̀ ní túmọ̀.
Ẹ wá sọ kankan pé ẹ tó bá ṣẹlẹ̀ ní láàrin ọkùnrin àtobìnrin, ẹ ní kọ̀rọ̀kọ̀ ń lú àìtú, ẹ pé àìtú ta àbí nǹkan kan, ẹ bá wọn.
Yes, ṣé ní mo máa ń wo àwọn tó máa ń release fídíò àwọn èèyàn tó bá bára wọn sùn, tó máa ń gbé síta. Anybody tó bá release fídíò ẹ̀, ìyẹn máa lọ, wọ́n máa di story. Gbogbo ẹ̀ tó release fídíò ẹ̀ pátá, kò sí ètò tó oṣù 6 tó ṣe pariwo ẹ̀. Kò ní ṣẹlẹ̀.
Kò sí láàrin oṣù ọ̀sẹ̀ 3 ni.
Ẹni tó release ẹ̀ yẹn ti ṣe òfò. Ó ti dáná. Bẹ́ẹ̀, excuse me, àwọn tó jọ mọ̀ sí wọ́n dáràn. Ìdájọ́ kan wà tó yẹ kéèyàn wádìí ẹ̀ wáyé tọkùnrin àtòbí máa pàdé ara wọn lójijì tí wọ́n plan. Mo ti sọ rí, kọ́ lọ wo fídíò lẹ́yìn tó wà lọ́wọ́ fídíò yẹn pé wáyé tó ṣe máa pàdé lójijì tó dẹ̀ bára wọn sùn. Ìdájọ́ kan ló connect wọn padà, ló ignite wọn pé wọn ní mọ, wọn lè control ara wọn mọ́, wọ́n dẹ̀ kíra wọn mọ́lẹ̀.
Wọ́n sì plan rẹ̀.
Wọ́n dẹ̀ plan ẹ̀, wọ́n wúrà wọn tẹ̀ mọ́ra wọn rí. Wọ́n ṣe ń pàdé lójọ yẹn náà ni. Ìdájọ́ yẹn náà ló fà yí pé àṣírí gbọ́dọ̀ wà, àṣírí gbọ́dọ̀ remain láṣìírí. So tó bá ti di pé àárín ọkùnrin àtobìnrin o, ní tó ṣẹlẹ̀ láàrin wọn, ẹnìkan wá bọ́ sọ, wá bẹ̀rẹ̀ sí tú. Kódà láàrin àwọn méjèèjì, tẹ́nìkan bá tú, òun tọ̀ àṣírí ẹ̀ lè máa bò. À ń bèlè wípé kó wá jẹ́ tí ò jẹ́ máa bá wọn sí bẹ́ẹ̀ ló wá ń tú.
Àwọn tó wá ń ṣe porn ńkọ́?
Ẹ ṣe.
Fídíò ìbásùn.
Ló fà ló fi já sí pé ṣe àwọn tó ń ṣe porn, àwọn náà rí life bí anything, bí pé àwọn ò bá kú jákujàku o. À ń sọ̀rọ̀ gbogbo àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí, à ń sọ fẹ́ni tó wáyé gidi, kò ṣe fẹ́ni tó kàn wáyé bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹni tó wáyé bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àbó bá ṣe wù ló ṣe máa ṣayé yẹn náà. Kò bá máa ba gbogbo nǹkan jẹ́ kiri, kò bá máa tó gbogbo nǹkan ṣe kiri, kò ní túmọ̀. So irú àwọn yẹn ò ní life automatically, nítorí pé tí ó yẹ. Àmọ́ nígbà tí ẹni tó bá ní transit gidi tọ́lọ́run tó fẹ́ ṣàánú ẹ̀, tí ìgbàgbé irú ẹni bẹ́ẹ̀ yóò kọ́ lọ di pastor ni àbí kó di ṣéwù. Wọn ní ẹ̀wò lẹ́yìn tó dẹ̀ ti ba ayé jẹ́ tán, ó wá dẹni Ọlọ́run.
Ti yí padà.
Nígbà tí wọ́n ti jẹ gbogbo àlùbáríkà mùtòmótò tán, tí ò sí ẹ̀kan tó ti ba gbogbo ṣọ́ọ̀bù jẹ́ tán, ti jọ gbàrún, wọ́n ti jẹ gbárùn, ìgbà tó ṣe wá di ẹni Ọlọ́run. So ọ̀bọ̀ Ọlọ́run náà fẹ́ràn wa. Gbogbo tá a bá sọ pé àdé, Ọlọ́run máa ń wẹ̀kọ̀ wa náà ni. So bí eré nìyẹn.
Olóṣó tó ń di prophetess.
Wọ́n di prophetess o. Kódà yóò di deaconess gan. Ó máa deacon.
Ìtàn yẹn á wá dùn nígbà tó ń ṣì wà nínú ayé.
Olóṣó máa Olóṣó máa bẹ̀rẹ̀ sí deacon, deaconess.
Ẹ wá já wò ó tó rẹ bọ́rọ̀ lórí pé irun, àṣírí tó wà ń bí Kọkùnrin ó sanwó irun fún obìnrin kan.
Irun. Ìdọ́gba.
Jẹ́ kí n gbé ẹ lọ sí Salon náà.
Kí ni salon? Kí lọ bẹ́ẹ̀ ṣe irun, ọ̀fẹ́ lọ ṣe irun ẹ̀.
Á bá sanwó
Ọkọ ò ní ráyè. Ọkọ tí ń ṣe wàhálà báyìí lọ láyé, àwọn ìyàwó yàtọ̀ bá ṣe fẹ́ jẹun kiri. Ẹ bá gbé lọ, yẹn bá fi 2,000 owó oorun àbí 20,000, 50,000 owó oorun.
Ó bá sanwó oorun.
Ó fi tàn jẹ.
Ọkọ busy ní tiẹ̀.
Ọkọ tó bí tó yàtọ̀ pé ó ń wá owó bí i 20 million lọ́ọ́ fi yanjú àyè òun àtàwọn ọmọ. Wọ́n wá 50,000, wọ́n wá 50,000, Wọ́n 50,000 owó oorun, wọ́n fi gbéyàwó lọ́mọ lọ́wọ́.
Owó gbà wo. Àwọn nǹkan wo ló àwọn nǹkan wo lè mọ sọ ń pa ẹ̀ tó yẹ ká mọ̀?
N tó wà bẹ́ẹ̀ ni pé Gẹ́gẹ́ bí ẹ̀tọ́, n tó wà very important láti mọ̀ ni pé ṣe rí tí àgbọ́yé life bá ti sí fún yàn, èèyàn máa gbé àwọn nǹkan tí ó normal, èèyàn máa gbé sáyè tí ó normal, èèyàn máa gbé tí ó normal sáyè tó normal, á dẹ̀ máa jẹ́ ẹ̀rọ.
Normal.
Òun ló fà ló fi já sí pé obìnrin gbọ́dọ̀ kọ́kọ́ mọ báwo lòun ṣe tó. Obìnrin ní prestige gan níwájú Ọlọ́run àti ní gbogbo ayé generally, nítorí pé igi ni wọ́n bí wọ́n ṣe wà yẹn, tí igi mi máa ń wù lára ẹ̀.
Igi tí igi ń wù lára ẹ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n fi ní ability àti lè bí wá. Wọ́n máa lóyún tó máa tún fi bí ọmọ mi. Ló fi já sí pé ní gbogbo ibikíbi, ẹ̀yin jẹ́ kọ́kùnrin bọ́ sórí íńtánẹ́ẹ̀tì ní sìn pé, "Ah, ebi ń pa mí o, ìyà ń jẹ mí, ah, wọ́n ṣe báyìí báyìí lórí ọmọ mi, ọmọbìnrin yìí dẹ̀ dájú mi, ọmọ mẹ́rin, ó dẹ̀ lóhun kọ́ lòun ní, ó lẹ̀ ẹ̀kan àtà, ó lẹ̀ ẹ̀kan tòun náà, ẹ̀kan ẹ̀gan náà ààbọ̀ ni." Nígbà tí wọ́n wò, èèyàn méjì náà rí kó ní èèyàn méjì ní àbọ̀.
Kí bọ̀dọ̀ dẹ̀ wo lélẹ̀ báyìí.
Wọ́n ní, "Ah, máa yóò gbọ́n." Ṣé kí wọ́n sọ bí eléyìí dáadáa?
Bẹ́ẹ̀.
Ẹ̀yẹ́ kóbìnrin bọ́ta. "Ah, ládùúgbò ìyà tí mo jẹ, ọkọ mi dẹ̀ kọ́ ọmọ mẹ́ta lọ láti ìgbà tí wọ́n ti wà kékeré, ó wá tọ́ wọn tán, tó yẹ kí n jèrè, kò ní jẹ́ kí n fojú ká àwọn ọmọ mi, ẹ gbà mí o." Nísìnyí wọn máa bẹ̀rẹ̀ sí dáwó fún àwọn èèyàn gan ò lè gbà, wọn ò lè gbọ́ kọjá bẹ́ẹ̀, nítorí pé system tó lọ ń gbé kalẹ̀ sí ayé àti bó iṣẹ́ ayé nìyẹn. So bó iṣẹ́ ayé ni wípé ọ̀wọ̀ tó fóbìnrin ti pọ̀ jù. Ọ̀wọ̀ tó wà lára àwọn obìnrin yẹn, òun ló fà ló já sí pé wọn ń ṣẹ́ni tí nǹkan kan gbọ́dọ̀ yọnú ara wọn sọnù. Tó bá ti di pọ́kùnrin míì sanwó lórí wọn, ó yọ nǹkan sọnù nínú ara wọn ni, ó take authority kúrò nínú orí yẹn nìyẹn. Ọkọ èèyàn ló lẹ́tọ̀ọ́ àti sanwó Irun ẹ̀, tàbí kí wọ́n dẹ̀ san fúnra rẹ̀.
irun ẹ̀.
Irú èmi tó mi ò fẹ́ kí anybody láṣẹ lórí mi.
Nípa wọn sọ pé, "Ah, orí ẹ̀ ni mo dì mú yìí." Ẹ mọ̀ pé ibi tẹ́lẹ̀ mi ti ṣorí ibùsẹ̀ mọ́, ó lọ sọ́dọ̀ bàbá, ó lọ gẹrun. Bàbá ń gẹrun fún ẹ lọ́wọ́, wá ń ṣépè, ó dẹ̀ ń wò. Àwọn orí yẹn á burú náà. Ah! Ó gbé clipper, ó ń gẹrun fún lọ́wọ́.
Wọ́n á ṣépè fọmọṣẹ́.
Ẹ pé mo rò pé orí ẹ ti burú àbí mo rò pé ó ti yá wèrè àbí so ah, torí tiẹ̀ dẹ̀ wá ń bẹ̀. Ó lè tẹ.
Ó forí tiẹ̀ ṣe máìkì.
Ẹ bàbá mi.
Ọ̀rọ̀ burúkú.
Ah, ó dẹ̀ ń wòran, kò sọ pé, "Ah, ẹ gbà mí o, kí ló dé?" Wọ́n lè ṣépè sí lórí bẹ́ẹ̀, ó dẹ̀ tó lu àtàrí yẹn lọ. Spiritual sọ fún wa pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ gbọ́wọ́ lé ẹ látàrí báyìí. Bẹ́ẹ̀ ò ní tó ẹni yẹn láyé. Bẹ́ẹ̀ ni.
Àwọn tí wọ́n ń gẹrun fún president.
Ẹgbẹ́ yìí ni wọ́n máa ń dín mú. Ó gbọ́wọ́ lé lórí yàtọ̀ sí pé ó ń gẹrun fún ọkọ̀ dirun mú.
Ok, ẹ̀gbẹ́ òótọ́ nìyẹn kan, ẹ̀gbẹ́ báyìí ni.
Àwọn òkú àkọsẹ̀ dìmú láàrin ó ń gẹrun.
Ìfà bí ìka báyìí náà fi mọ.
Ẹ ó sì ń gẹrun yàtọ̀ sí pé ní tí mo sọ ni pé ó yá, tẹríba, agbọ́wọ́lé ẹ lórí lónìí. Ah, tí ìràwọ̀ yẹn bá ṣáná ju tẹni tó gbọ́lé lórí lọ, ẹni ò ní tẹ́ni yẹn mọ́ o. Bí àwọn ajíràwọ̀ gbé ṣe wà nìyẹn. La fi máa ń sọ nínú ẹ̀mí pé wọ́n máa ń jíràwọ̀ gbé o. Àwọn ń jí gbé for real o. So àwọn olè ẹ̀mí là ń pè wọ́n, olè ẹ̀mí. Haruna Ìṣọ̀lá, Àyìnlá Ọmọwúrà sọ pé orí má fòlè ẹ̀mí jà wá o. Tó lé ẹ̀mí bá jáàyàn, èèyàn ní délẹ̀ lérí. Èèyàn máa lálàá ẹ̀ lọ́kàn ni. So
Ìyá kúnlẹ̀ síbẹ̀ yẹn.
Wọ́n á dáwọ́lé lórí. Ah, olùbáríkà, á gbọ́lé lórí gba, ẹ má gbọ́lé láàrin orí. Àwọn gbẹ́rẹ́ mi wà tó pé tó bá ti sin sọ́wọ́, tàbí àwọn ìgbìyànjú mi wà, tàbí àwọn òrùka mi tó bá gbélé ọ̀ lórí, tó yá pé àwa títí dọ̀la spiritually, tá a fẹ́ ṣàdúrà fún yàn, tá a ká gbórí ẹ̀ dání, a máa fọwọ́ dìímú lẹ́gbẹ̀ẹ́ orí báyìí ni, a máa dòrí ẹ̀ lẹ́gbẹ̀ẹ́, àwọn ká gbọ́ lé láàrin orí, no. So bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ bọ̀yàn lọ́wọ́ báyìí. Tẹ bá bọ̀yàn lọ́wọ́ báyìí, tẹ́ni ẹ bá fa ọwọ́ yín lọ bó ṣe ń bọ̀yàn lọ́wọ́, ẹ má bọ̀ lọ́wọ́ mọ́. Ó gbọ́dọ̀ fọwọ́ yín sókè ni.
Sókè ní.
Wọ́n bá fi tètè fọwọ́ yàn lọlẹ̀, àdánwò ni. Ẹ gbọ́dọ̀ fọwọ́ yín sókè. Sọ ẹlòmíì torí pé ó fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ yín ṣe lọlẹ̀, tó ti máa ń kíyàn láyé, máa ń fọwọ́ yàn sókè ni. Gbogbo yẹn ti máa ń bọ̀yàn lọ́wọ́, nítorí pé the power of mudra tó ń ṣàlàyé nípa bá a ṣe gbogbo àwọn ọ̀kọ́wọ́ wa, èyí tá a fi ń ṣọwọ́ báyìí, èyí tá a fi ń tẹ́wọ́ báyìí, èyí tá a fi ń pawọ́ pọ̀ báyìí, tá a bá ra wọ́ papọ̀, orí bá ń fọ́ wa, ó níbi tó yẹ pé tá a fi ń ṣe toxin, gbé bóyá ìdọ̀tí pọ̀ ní ara wa, tá a bá ń ṣe bí báyìí, clocking ẹ̀ papọ̀ àtàwọn kìíní tó tara bẹ́ẹ̀ fi mú gbogbo àwọn ọwọ́ tá a máa ń lò àti gbogbo àwọn ọwọ́ táwọn aláwo náà ń lò ní gbogbo àwọn kọ́ọ̀tì ní òkìní kan ní ara mudra Táwọn àánú mudra náà ti gbogbo ẹ̀dá àti gbogbo inú ẹ̀sìn.
Àwọn àyè gbogbo.
Òun náà ló dé àtẹ́wọ́ pípa, torí pé tí ẹ bá ń pàtẹ́wọ́ dáadáa, healing ni.
Hallelujah o.
Àtẹ́wọ́ báyìí máa ń ṣe healing. So torí pé kidney, liver, heart, gbogbo ẹ̀ wà látẹ́lẹwọ́ wa. Tẹ́ bá ń fi wọ́n lura wọn, tó bá ń pọ̀ dáadáa, ó máa help fàlàáfíà ni o. So ó dẹ̀ tún ṣiṣẹ́ spiritually, torí pé tí àlàáfíà ò bá sí nínú ara spiritually, nígbà yẹn náà ni kò ní sí àlàáfíà nínú ẹ̀mí. Lèèyàn máa ní typhoid tí ó máa lálàkàlà. Yóò wà láyé ló ń ṣe òun, ayédẹ̀kọ, àìlẹ́kọ̀ọ́ ni, àìlẹ́kọ̀ọ́ ló ń ṣe. So ìmọ̀ nìyẹn máa ń ní, ọkàn yẹn máa bá lẹ́yìn ní.
Nípa tọwọ́ yẹn, téèyàn náà bá pápá kìrìsìtẹ́nì tó bá fẹ́ wọnú ẹ̀mí, á wá díjú báyìí, á wá na ọwọ́ ẹ̀ sókè.
Bẹ́ẹ̀ ni.
Nínú ọkàn ẹ̀, á sì rí i pé òun ti kúrò níbi tóun wà.
Ó fẹ́ receive light ni, pé kí mọ́lẹ̀ sọ̀kalẹ̀.
Làwọn pásítọ̀ yẹn náà ṣe máa ń pé ẹ nawọ́ yín sí òkè.
Kí mọ́lẹ̀ sọ̀kalẹ̀ sínú ọwọ́ yẹn.
Ẹ Kárí wọn along.
So ó máa wọ liver, ó máa wọ kidney, ó máa wọ heart, gbogbo ẹ̀ báyẹn láti inú ọwọ́ yẹn. So gẹ́gẹ́ bí mímọ́.
Àṣírí bó wà nítorí ṣe jẹ́ nínú ọ̀rọ̀ oògùn owó, mi ò lè gbà.
Oògùn owó. Mo fẹ́ kẹ́ bèrè délẹ̀ náà ni o. Bí a sọ pé báwo ni torí ṣe jẹ́ nínú
Nínú ọ̀rọ̀ oògùn owó.
Oògùn owó generally, kí ló kọ́ jẹ́ oògùn owó ni ẹ jẹ́ kọ́kọ́ mú. What is oògùn owó? Oògùn owó ni spiritual loan.
Spiritual loan. Ẹ ń bá ṣoògùn owó tó rówó ní.
Spiritual loan ni.
Ó yá owó nínú ẹ̀mí.
Ẹni ẹni credit tó dá ńlẹ̀, tó l'opportunity àti lówó, ó ti ṣalájẹṣẹ́kù nínú ẹ̀mí, ó ti dáwó dé 2%. Wọ́n wá bá fi sẹ́, wọ́n lè wá, àwọn á lè bá fi 88 80, wọ́n lè fi 88% kún, tàbí wọ́n fi 98% kún 2% yẹn.
Wàá jẹ́
Yóò ṣiṣẹ́, yóò padà sanwó padà ó. Lẹ́lòmíì tó bá dọ́dọ̀ wa tó wá pé ẹ ah, òun fẹ́ lówó, ah, lábájá gbogbo ẹni tó lọ kẹ́kọ̀ọ́ ẹ̀mí kọ́ ló ń lówó, gbogbo àjẹ́ kọ́ ló lówó. Ó kẹ́kọ̀ọ́ ẹ̀mí àbójá lágbára ọ̀tún mọ̀ máa ń lówó, orí ni. Téèyàn ò bá ti kọ́, yóò máa wo báyìí, kò dẹ̀ ní orí ni.
Wọ́n ń kó èèyàn akọ́wọ́ náà àkọọ́lẹ̀ náà pé ṣé mo ní, báwo ló ṣe tó? Níjọ́ tí èèyàn bá ti wá rí bẹ́ẹ̀ tó, èèyàn yẹn máa ṣiṣẹ́ tó wọ̀ sí tó ní yẹn. Ẹ tó wá rí pé òkè òun ní, ṣùgbọ́n àkọsílẹ̀ yẹn sọ pé àsìkò tó fẹ́ ní ò tí ì tó, a ti máa wò nínú ẹ̀ pinnacles ẹ̀, stages of life ẹ̀, pé ok, lábẹ́ wọn tó gbà báyìí sí gbà báyìí, ọ̀rọ̀ adé o. Irú ẹni bẹ́ẹ̀ tó ti wá rí pé ìgbà tóun ti nínú àkọsílẹ̀, ó wá ń kọjú pé ah, táìmù tó máa dé, ó máa tó bí ọdún 9 sísìn, òun ò lè ṣe sùúrù, ó wá lọ ṣògùn owó, ó máa jẹ́ fúnrú ẹni bẹ́ẹ̀ tó ti ní lákọọ́lẹ̀.
Ó máa ní.
Ó máa ní, ó kàn kásìkò lójú ni. Kíkọ́ àsìkò lójú yẹn, yóò òun ò wá nífẹ̀ẹ́ kówó yẹn tán mọ́, yóò wá máa fi owó yẹn finance báwo ni owó yẹn ṣe máa máa pọ̀ lọ́jọ́ iwájú. Yóò ti wá ná original owó ti tiẹ̀ tán, wọ́n á padà wá lọ kó ló àwọn àrọ́mọdọ́mọ ẹ̀, wọ́n á lọ kówó lẹ́yìn, wọ́n á lọ raid.
Wọ́n á raid fóun.
Àwọn tó wá raid lórí wọn yẹn, àwọn ẹ̀ máa padà gbé ṣépè yàtọ̀, torí wọ́n máa padà rí pé bàbá bàbá kan náà ló wà. Ló fi já sí pé mo máa fi tẹnu wọn fún yín pé orúkọ tí èèyàn bá ń jẹ́ níwọ̀n tó bá ti jáde, kí èèyàn kọ́ lọ wo orúkọ yẹn dáadáa náà, torí pé orúkọ yẹn máa determine báwo náà máa rí inú ilé yẹn. So ẹni tó já sí pé ọmọ àìlájé ni wọ́n pè. Ọ̀tọ̀ ni ìlà ìlájé, ọ̀tọ̀ ni ìlà àìlájé. Spiritually, ẹ̀kọ́ tún débẹ̀ pé ìlà àìlájé wà, torí pé ìlà àìlájé ni tẹ́lẹ̀ kó tó di ìlà àìlájé.
Ìlàjé sì ń bẹ ńlẹ́ṣà.
Oníléṣà, bẹ́ẹ̀ ni. So ìlàjé, torí pé ajé ti wà nílẹ̀ fẹ́ nìyẹn tẹ́lẹ̀, á opportunity láti lè rí ajé yẹn. But ẹni tí ajé opportunity ò sílẹ̀ fún tẹ́lẹ̀, ajé ò sílẹ̀ fún tẹ́lẹ̀, ó máa hard fún àti rí, nítorí pé kò sí. Irú ẹ̀ tó yá sí pé ní past life ẹ̀, ó ti gba gbogbo ajé ẹ̀ tán, ó ti ná gbogbo ẹ̀ tán, ó ti ná tààrà ọmọdé, ó ti ná ti gbogbo ọ̀nà wọn tán, gbogbo ọdún wájà nínú ilé wọn kì í jẹ́yàn mọ́. Ẹni tó ti nárú ẹ̀ tó tún wá nínú ayé yìí, ó wá ní, "Prof, ó yẹ kẹ́ ẹ lè ṣe kinní kan, ẹ jọ̀ọ́, ṣé kí n kó táwọn ọmọ mi fún ni?"
Ní past life ẹ̀, ó ti jẹ́ Ó ti jẹun ọmọ sóyún.
Ó ti blú ẹ̀. Ó ti jẹ́ o. Blú ẹ̀ tán.
Ó ti jẹ yẹn ẹ̀ níṣu.
Ó ti jẹ́, bàbá mi. So ìgbà tó ti wá jẹ gbogbo ẹ̀ tán, ó wá expect wípé ó yẹ kí miracle kan tún ṣẹlẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ tó bá débi tí wọ́n ti ń gba miracle, kò ní rí gbà o.
Rí gbà.
Àwọn tó ń fún miracle kọ́ òun ni kó béèrè pé, "Ah, why me?" Àwọn the answer ni pé, "Yes, it must be you," nítorí pé ìwọ ló gba lóònù.
Wàá san báyìí this time around.
Àìní ó san o. Irú wọn máa wá ṣiṣẹ́ nínú ayé lè tẹ́ bá ti tó ń ṣiṣẹ́ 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 ṣiṣẹ́, ó rù pọ́npọ́n, ó ṣe rù pọ́npọ́n lóru pẹ̀mbọ̀, bẹ́ẹ̀ ló tún máa rù sìmẹ́ǹtì, bẹ́ẹ̀ kò dẹ̀ rówó, ó ṣe san gbèsè ni. Owó tó tún wá gbàdá síbi iṣẹ́ tó yàrá tó ń gbé bọ̀, ó bá tún.
O lè tún jagbà.
So wọn ò ṣe kò ẹ pt ẹ o, ẹ pt ẹ o, ká máa tiẹ̀ ló sọ ọ́ dà bẹ́ẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ má tún fi èní yìí, kẹ́ ẹ má fi bọ̀ láyé jẹ́. Tí a bá ti wá bá rẹ̀ bẹ́ẹ̀, èèyàn ní kọ́ra anybody. Tí a bá bá rẹ̀ ní any position, èèyàn ní kọ́ra anybody. Èèyàn kàn ní pé, well, then try àti yọ tó pé tí a bá ready, ọ̀nà àlà. Tí a bá ti ṣe tán, universe máa dáhùn, máa dáhùn.
Ọ̀nà àbáyọ wà pàpà tó wà fún.
100% sí gbogbo nǹkan. So bóyá rí nìyẹn sọ.
Ní ti oògùn owó tá a wá ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ máa ń sábà ní target orí orí orí. Mo rántí àwọn ọmọ mẹ́ta kan táṣìírí wọn tú, tí wọ́n pa ọmọge kan, girlfriend wọn lábẹ́òkúta, wọ́n mú orí wọn sún nínú apẹ lọ́wọ́ làṣírí wọn tú. Ọ̀pọ̀ á ní à ń rí orí èèyàn lọ́wọ́ àáfà, rí orí èèyàn nínú báàgì pásítọ̀, orí èèyàn lọ́wọ́. Bó o ní torí ṣe spirit, ṣáwọn ẹ̀mí kan wà lóòótọ́ tí máa ń gbowó fún yàn?
Ẹ̀mí wà tó kò sí ìran ẹ̀.
Èmi tí wà ní ìbéèrè wọn.
Kò sí ẹ̀jẹ̀ kó dáhùn yẹn náà kí n tó sọ oògùn owó pé àwọn tó ń lo orí. Kò sí ìran ẹ̀mí tí wọ́n lóògùn owó, tí wọ́n lówó tí wọ́n lọ́dọ̀. Ìpèsè pọ̀ lọ́nà tí wọ́n lè fi rí owó gbà lọ́dọ̀ àwọn ẹ̀mí. Kódà nínú ètò simple jù lè tí èèyàn ná ju 2,000 lọ.
Téèyàn sì rówó.
Bàbá.
Àkíkà yóò rówó àkíkà.
₦2,000 lásán wá kàn fún nìkan ní wíwọ́n fi rọrí. Ilé yóò ṣe ìbá fi mọ.
Lóun náà nìyẹn náà.
Bàbá, tó bá ti fi rọrí sùn, wọ́n á fi bówó yẹn ṣe máa bẹ̀rẹ̀ àti bí ó ṣe tán hàn. Ó gbọ́dọ̀ chúùsì o. Tó lò lọ́jọ́ kejì, lò lọ́jọ́ kẹta. Gbogbo àwọn alákòókò adìẹ tó ń ṣòro fí gbogbo ẹni Yorùbá ní o. Gbogbo tó ń ṣòro yẹn pátá làwọn àgbàlagbà ní. So yóò dẹ̀ wo fíìmù yẹn láti bẹ̀rẹ̀ dópin, bó ṣe máa bẹ̀rẹ̀, bó ṣe máa tán. Yóò dẹ̀ tají. Yóò kàn mú kí yóò kàn mú lọ síbi tó yẹ kó mú lọ lásán tán o. Owó bá dé o. Bí ó ṣe dé kò níye. Ìyẹn bẹ́ẹ̀ yẹn.
Tí ò bá wá lọ ní interest mọ́ nǹkan tó ní.
Kò ní interest mọ́ kẹ̀. Mélòó lára ẹ̀? Òun ló tó bẹ́ẹ̀ kó lóun ní interest mọ́.
No going back.
Wọ́n ń pa sẹ́yìn. So ìyẹn bẹ́ẹ̀ yẹn. Ẹlẹ́ẹ̀kejì jẹ́ kó béèrè Òun ni orí. Wọ́n lo orí èèyàn, orí èèyàn, orí èèyàn.
Orí.
Kí ni tí wọ́n mean by lílo orí èèyàn ni pé wọ́n wò pé ẹlẹ́dàá ẹni yẹn á lè tó náà pé orí náà ni.
Ẹ ṣe bó ti kú.
Àtẹ̀yìn bá kú, kò tí ì kú o.
Ẹlẹ́dàá sì wà ní orí ẹ̀.
Dáadáa, wọ́n lè wọ́n báwo ó dáa.
Nínú skull.
Téèyàn bá kú, báwo làwọn babaláwo ṣe ń pè jáde padà tó tún dìde, tó máa sọ ẹni tó bá kú tó kú padà? Àbẹ́gbọ́rí?
À ń gbọ́.
Káàkiri náà lè gbà pórí wọ́n máa pè jáde pé lágbájá, pè jáde, á lè bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Sọ̀tò ló kú ni, ṣùgbọ́n bóyá kú yẹn, ó lè máa tún kú padà. Kí ló gbẹ̀mí yẹn sí lára? Kí ló dá padà sókù? So ohun náà lè máa pè. So ó túmọ̀ sí pé orí yẹn, wọ́n rí bí connectivity to the service angel kó lè wá serve wọn. Ṣùgbọ́n ẹ̀kọ́ jẹ́ kó yà wáyé pé part èèyàn generally o, kò sí nínú oògùn owó rárá. Wọ́n kàn waste àwọn ẹni lẹ́nu. Wọ́n lá wọ́n waste material ni. Material ni wọ́n kàn wúlò sínú ayé yìí. Ó lóore ju kí wọ́n á lọ wúlò sọ̀rọ̀ tí wọ́n ti ní wúlò fún wọn kan lọ. So òun kọ́ lóògùn owó, òun dẹ̀ kọ́. So kò dẹ̀ sí nísìnyí pé àwọn aṣẹ̀wá owó oògùn owó, àwọn fẹ́ ṣoògùn owó kan kiri náà, èèyàn ò ní ìdẹ̀. In fact, sọ̀rọ̀ tèmi bí mi ṣe wà yìí, èmi àwọn oògùn owó nǹkan kan, èmi sì kì í ṣe fún yahoo ẹ mọ̀ náà. Kì í ṣe fún yahoo náà, màá ní oògùn owó náà. So ẹni tó ń wo oògùn owó, ó dà gẹ́gẹ́ bí ẹni tó ń wá ikú ni. So torí pé ẹ̀rọ ni ètò dájú ni kékeré lọ níṣẹ́ lọ́wọ́, kó wáyé kán bọ̀ fàlùbáríkà sí, ọkàn á dẹ̀ balẹ̀. So pàtàkì oore nìyẹn. So gẹ́gẹ́ bí bíbi ẹ̀mí wo ló ń gbé owó wá? Ní tó wà bẹ̀ ni pé ṣẹ́rí, mo ti sọ kíní kan pé àwọn space dàbí faculty. Nínú school kan, a gbọ́dọ̀ ní faculty science, art, a máa ní ti art, a máa faculty of law.
science, Law, bẹ́ẹ̀ ni.
Faculty of other art ni law wà.
No, irọ́, ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀ máa tiẹ̀ ní ẹ jẹ́ n tún gbé jáde. Ibo mo ti dé náà?
Faculty of education. Faculty of education, law.
lọ́dẹ̀ A ní faculty lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ jẹ́ kí n dá pé ọ̀rọ̀ àwọn ẹ̀mí, báwo lọ̀rọ̀ ẹ̀mí ṣe rí ni pé a ní faculty lọ́tọ̀ọ̀tọ̀, a ní education, a ní religion, a ní art, a ní Sciences lọ́tọ̀, a ní education lọ́tọ̀.
sciences.
So bí gbogbo ẹ̀ ṣe wà lọ́tọ̀ọ̀tọ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ni faculty ṣe wà lọ́dọ̀ àwọn ẹ̀mí lọ́tọ̀ọ̀tọ̀. So àwọn ẹ̀mí ní àwọn tó ń gbé owó wà, àwọn tí wọ́n máa access iṣẹ́ yẹn pé ṣé ètò tẹ̀tò yẹn ti dọ́gba wà, àwọn tó wà nídìí pé ẹni yẹn ti rúfin ẹ̀yà ń wèrè wà. You get? Àwọn tó wà nídìí pé ok, ẹ má wọlé, ẹ jẹ́ kó di spam, téèyàn máa turn sí spam níbi tó wà yẹn. Oríṣiríṣi ọ̀nà ló wà. So but wọ́n ní faculty ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n ti wá ní oríṣi àwọn team kọ̀ọ̀kan ní faculty kọ̀ọ̀kan. So ló fà ló já sí pé ẹ̀mí náà ló ń ṣiṣẹ́ gbogbo ẹ̀. Ẹ̀mí ló ń jẹ́ kó oògùn jẹ́, kì í ṣe Ọlọ́run. Ẹ̀mí ló ń jẹ́ ká dùn àgbà, kì í ṣe Ọlọ́run.
Àwọn ẹ̀mí yẹn, Ọlọ́run ti ṣètò wọn sáàyè wọn.
Ọlọ́run ti ti get, Ọlọ́run ti pín gbogbo iṣẹ́ fún oníkálukú.
Ìwọ máa dáhùn àdúrà ní tiẹ̀, ìwọ.
Ẹ̀mí kan ló máa ṣe àṣẹ, ẹ̀mí ló ń ṣe é. Nígbà tá a bá rí pé ẹ̀mí yẹn lè má present, àwọn tó dẹ̀ ní ètò láti mú iṣẹ́ tí wọn ò bá tí ì gbọ́ àṣẹ wọn níjó ṣiṣẹ́ ni wàá fi ń ṣàṣẹ fúnra wa. Gbogbo wọn lórúkọ.
Ṣe àmín.
So àmì àti àṣẹ àti gbogbo wọn, àmì gangan lórúkọ spirit yẹn.
Amen.
Amen gangan lórúkọ spirit yẹn. Ní tí spirit yẹn fẹ́ wá ṣe tó bá dé ni kó sọ pé àṣẹ. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ̀kọ́, a ní ṣẹ̀ṣẹ̀ invoke spirit mọ́. Ní tí spirit fẹ́ ṣe la máa ṣe, la fi máa sọ pé àṣẹ instead of àmì.
Àṣẹ.
That is so must it be. Kò rí bẹ́ẹ̀.
So àwọn tó mú gbólóhùn amen yẹn, torí kì í ṣe English word.
Àti àmì ni àti àmì.
Amen yẹn kì í ṣe English word.
Àmì ní Arabic ni àmì náà. That is pé the spirit of peace. Àmì náà ó wá láti bí amúnú, láti bí peace.
And the word amen, ọ̀rọ̀ náà ti wà tipẹ́ tipẹ́ tipẹ́.
Fọkànbalẹ̀. Bẹ́ẹ̀ni, spirit ló ń jẹ́ bẹ́ẹ̀. Spirit ló ń jẹ́ àmì. Ní tí spirit yẹn fẹ́ máa wí ni pé owó rẹ̀ rọra sọ̀rọ̀. Ló yá pé tá a bá ṣàdúrà, tá a bá fẹ́ kó gbà, tá a bá ṣàdúrà lóhùn eré, tá a bá fẹ́ ṣe àṣẹ rẹ̀ báyìí, àṣẹ ní tẹ́ gbọ́dọ̀ ṣe nìyẹn, kó ṣe àṣẹ. Torí pé tí ẹ̀mí ẹ bá dé, ó máa ń fohùn rárá pariwo ni. Àṣẹ bó ṣe máa sọ nìyẹn. Àwọn èèyàn á dẹ̀ gbọ́ bẹ́ẹ̀, wọ́n á dẹ̀ dáhùn pé ah, àṣẹ ti fọ́hùn, ẹ̀já dáhùn. Nígbà náà tó bá dáhùn, tí yóò bá sọ̀rọ̀, kò sí nǹkan tẹ́lẹ̀ bọ́dé lè ṣe.
Àbájọ táwọn pásítọ̀ yìí sáà máa ń rin kẹ̀kẹ́ pariwo sọ pé àmín lórúkọ Jésù.
So wọ́n pe spirit yẹn ni wọ́n tí mọ̀ tó fẹ́ wá ṣe. Yorùbá unique o, Yorùbá rí di nǹkan tán o.
Ṣùgbọ́n tẹ bá pariwo àmín yẹn tó bá pọ̀, you are invoking the spirit of authority. Àmín, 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 ah, you are calling upon that spirit.
Lẹ́ẹ̀méje.
Yẹn pé sọ̀kalẹ̀, àmín yóò yá sọ̀kalẹ̀, àmín yóò yá sọ̀kalẹ̀. Àti tó bá ti sọ̀kalẹ̀, kò sí tó bá kó sọ pé àṣẹ lọ tó bá ti dé.
Àwọn pásítọ̀ yẹn ti gbá rìsáàcì jìnnà.
Ẹ bóyá ẹ mùsùlùmí náà ṣe bẹ́ẹ̀, ẹ ṣe àmín náà, àmín náà yálà, ẹ jẹ́ àmín mẹ́ta mẹ́ta, àmín, àmín, àmín náà ya Allah.
Ṣùgbọ́n àwọn toníṣẹ̀ṣe wọn ìṣe àmì.
Àṣẹ ni ohun tí àmì ṣẹ̀ṣẹ̀ fẹ́ wá sọ.
Ṣàṣẹ lẹ́ẹ̀kan.
Yẹn tó kẹ́ ṣẹ̀ṣẹ̀ lọ pé àmì wá yẹn, àwọn ti lọ jókòó síbi ìgbẹ̀yìn ọ̀rọ̀. Àwọn ṣẹ̀ṣẹ̀ máa ṣẹ̀ṣẹ̀ pé wọ́n ṣẹ̀ ń pé ó lè bí sí. Ṣé gba àdúrà tẹ ṣe àmì méje méje sí ló gbà? Ṣùgbọ́n wọ́n ti gbé bọ̀dọ̀ ní ti dúró sórí ìdúró ẹ̀ta kúṣẹ́kúṣẹ́ ti lákọ̀ṣẹ́ o. Àṣẹ.
Àṣẹ o.
Ó sì ṣiṣẹ́ tiẹ̀ nìyẹn, torí ohun tí wọ́n fẹ́ gbọ́ làṣẹ. So kó rí bẹ́ẹ̀ lásán làwọn fẹ́ gbọ́.
Àṣẹ wá.
Ṣùgbọ́n ẹ máa pe spirit kó rí bẹ́ẹ̀ wá síwájú kó tó lè sọ pé máa rí bẹ́ẹ̀ àbí kò ní rí bẹ́ẹ̀. So àwọn ẹ̀mí, gbogbo àwọn ẹ̀mí, kálukú sí ní department tó wà, faculty wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Stamp.
Níṣẹ́ faculty department mo fẹ́ lò lẹ́ẹ̀kan pé department kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀.
So àwọn tó wà ní department yẹn, wọ́n ti mọ kí ni iṣẹ́ àwọn. So iṣẹ́ tó fẹ́ ṣe yẹn ló máa determine báwo náà fẹ́ ṣe. Ẹni tó fẹ́ gbó lọ sí mọ̀ fún fẹ́ gbó lọ, ẹni tó fẹ́ ẹlòmíì kálukú àwọn ẹ̀mí náà ní ètò ìpèsè owó wọn. Kò sí ìran ẹ̀mí tí ò lówó. Bọ̀ tó bá fẹ́ jagbà nínú ilé wọn ọ̀tọ̀, tẹ bá fẹ́ tò létò ọ̀tọ̀, tẹ bá fẹ́ gbà níṣẹ́ gbogbo ẹ̀lú létò tí ò dẹ̀ jọra wọn, tí ò dẹ̀ fi kan affect ara wọn. So bó ṣe rí nìyẹn.
So tó bá jẹ́ pé gbogbo nǹkan tá à ń ṣe pátá nínú ilé ayé òun ló láwọn ẹ̀mí tó ń dáhùn fún kọ̀ọ̀kan, a jẹ́ pé ọ̀rọ̀ ayé gbẹ̀sọ̀ nìyẹn.
Ìdí tó fà á tí òfin lè wọ́ọ̀kì, àìmọye ẹni tó máa sunkún sunkún sunkún, ó yẹ kó yà yín lẹ́nu pẹ́ nìkan ó kàn gbá retí páwù. Ibi tó ń lọ yẹn ò ní débẹ̀, ó dẹ̀ tún débẹ̀, ó tún lọ rí, ó tún bọ̀ rí. Kò tún débẹ̀ tó gbá létí.
Ẹni tó gbá létí gan ti.
Òun ló tún jẹ̀yà.
Ah, ẹ̀yin ìjọba yìí, ah, governor lágbájá, tó bá jẹ́ pé kinní kan kinní kan ní kinní kan ṣe kinní kan sí ọ.
Governor tẹ́yìn ṣépè fún yẹn, ó ti wá rí àwa, ó ti ra tùràrí bí one point something billion, ó lo perfume something 200 two point something billion. Àwọn ẹ̀mí tálẹ̀ mi fẹ́ dá lóhùn náà, ẹ̀ tẹ́ ló dáńdó àlà inú ẹ̀ tó lo tùràrí 25,000 àti tùràrí 5 million. Ẹnìkan lo tùràrí ẹnìkan ló fẹ́ ẹgbàá ní àtúntò pariwo, ẹnìkan pariwo wọn gbà pé, ah, ẹ prof yẹn, irọ́ ni, báwo ni máa rí perfume 1.2 billion? Nígbà tí wọ́n gbé lọ́dọ̀ àwọn ọlọ́pàá, nígbà tí ọlọ́pàá gbogbo yín náà ẹ wá wò lọ́dọ̀ Lagos State Government, ọ̀dọ̀ ìjọba lẹ́kọ̀ọ́ bí náà ni gbogbo yẹn wá wò. Ọlọ́pàá kan kó mú fóònù ẹ̀ jáde nínú yín, ó yẹ tẹ orúkọ tùràrí báyìí, ẹ tẹ orúkọ perfume báyìí, ẹ tẹ báyìí, ẹ tẹ sórí fóònù ọwọ́ yín, ẹ order ẹ̀, bóyá arọ́ ni mò ń pa, bóyá mo kàn, bóyá ẹ lè rí order àbẹ́ ẹ lè rí order. Ó yẹ pé àwọn company yẹn, àwọn company yẹn dá yín lóhùn. Wọ́n kàn fún ẹni ẹni gbàrún ní àní ẹ lọ kọ́ṣẹ́ kúṣẹ́, òṣìlẹ̀ ń bá wà láì ṣé ní gbogbo àtàwọn ọmọ tó gbọ́dọ̀ náà fún pàrọ̀ pé òṣìlẹ̀ ń bá bájọ tẹ̀ ń parọ́ fáwọn èèyàn, ṣé bóun lájọ rí yìí làwọn dà la pé àwọn ẹ̀nà confirm fún wa pé àwọn ń ta o, tí wọ́n ti mọ̀ mí dáadáa tí ó yẹ pa ẹ̀ṣẹ̀ rà, ṣé bóun la confirm lọ́dọ̀ wọn yìí? Kí ló dé yìí èèyàn yíya báyìí náà? Kò sí ibo tó bá ríran ọmọ ẹja náà kànga ni wọ́n lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ wọn. Ó wá láyé wọn dá, ó wá ń bínú, ó ń bínú orí wọn ni. Ó ẹ mọ̀, ó yà lẹ́nu wípé pé fíìmù wo lè fẹ́ rà ní bí 100 million, báwo ló ṣe pọ́ ámbèlè bílíọ̀nù? Ẹja náà kànga. Ṣẹ́ni tó ti irú tí wọ́n fà nìyẹn o, ẹni tó ti lo irú ìyẹn tó ti fi bá ẹlẹ́dàá ẹ̀ sọ̀rọ̀ wípé ẹni ibi tí wọ́n bá sọ sí mi ò gbọ́dọ̀ ṣẹ́ o, ẹ̀yin ẹ̀mí ẹ̀ ò gbọ́dọ̀ gbọ́. Àtẹ tó sì sọ pé ẹ̀yin ẹ̀mí ẹ̀ ṣáà máa bínú, ẹ̀ ṣáà gba
Góyà.
Ẹ̀gbọ́n ṣe góyà ọ̀ìlì lòún kọ́ sórí ẹ̀, mo tẹ̀ fẹ́ lo Amaria ni, Amaria 1,250 àbí 4,000 ẹni. So tó fi bá ọ lọ sọ pé Olúwa, Olúwa, ah. It's not by stress, it's by kilo percent. Ah, ẹnìkan dé.
It's not by unnecessary repetition.
What get is by kilo ní lọ́wọ́, kí ni wọ́n bá wọn ṣe ń to code, tó to code yẹn ó wọlé.
Kì í ṣe àwítúwí asán.
Ẹ imagine kí ẹ wá sọ́dọ̀ mi bí báyìí, ìyẹn á pé níta géètì yóò lè lọ́dún 3 tí ní rí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀kọ́ sọ fún wa pé if you lost the code, you can't get the access.
Ṣùgbọ́n àwa ta ní nọ́mbà.
Tí n bá gbé.
Bàbá pè tẹ́wàá gbé message.
Torí pé ó jẹ́ yín.
Wọ́n pé, "Ah, Fásùgbà, ah."
Ah ah, bàbá yóò jẹ bẹ́ẹ̀, mo dẹ̀ busy ni o. Hello sir, I will call you back. Torí ẹni code, ẹni access code lè sọnù.
Gbẹ̀ntì tí ò ní nọ́mbà tí ò ní kan.
Nọ́mbà tuntun.
Má ṣe o.
Ẹ secretary ẹ gbé Secretary ti gbé, gbogbo wọn ti gbé, gbogbo wọn náà busy, wọn ń ṣiṣẹ́ lọ́wọ́.
Yóò pẹ́ géètì.
Bàbá, iṣẹ́ yìí ò easy. Ṣẹ́ni tó sọ pé kí ni ó kí ni gan kó máa dá wa náà lóhùn àyè, mo ti máa sọ fún wọn pé màá ní mo bẹ lọ́hùn fún ẹ, bọ́ lọ́hùn ṣe ṣe mí kọ́ lọ́hùn ṣe é bẹ́ẹ̀. Wọn kò ṣe ohun tí ò kú dáa. Ṣùgbọ́n kò rọrùn. Mo bẹ lọ́hùn fún ẹ, bọ́ lọ́hùn ṣe ṣe mí, Ọlọ́run á ṣe é bẹ́ẹ̀. Ìgbà yẹn ló máa tó yí ẹ. Kò sí tí mo lè sọ tó lè yí ẹ ọ̀tí tó bá wà ní level yẹn.
Tó bá ní strength. Ìyẹn tó nǹkan bá ní strength ẹ̀.
Torí pé ẹni tó sọ pé exam ò le, ẹ jẹ́ kó set tiẹ̀ fún ná. Ẹni tó sọ exam ò le torí pé ó ti ṣe kọjá ni, ìjọ tó set ẹ̀ fún lọ́wọ́ ṣe kọ́ ló ń laagun. Ẹni tó set exam fún ló ń lójú ẹ̀. Èmi ni mo mọ kí ló ń ṣẹlẹ̀. Ah.
Kò rọrùn.
Gbogbo àwọn èèyàn nísìnyí, mo ṣe dáhùn message dé April last year ni, April 2025 mo ṣe dáhùn ṣé tí mo ṣe dáhùn April last year.
Bá a ṣe ń ṣètò yìí lọ́wọ́ gan, àánú ń ṣe mí, àánú yín ń ṣe mí.
Torí pé orun kùn mí. Ẹ̀yin náà dẹ̀ rí pé orun kùn mí, so torí kò rọrùn. So kò rọrùn. So inú holiday ni mo wà yìí. Àwọn tó ń gbé mi sí holiday, wọn gbọ́dọ̀ gbà pé mo wà níbí.
Bẹ́ẹ̀ni.
Àfi kí Kí dókítà Adéwálé Arọmọlára má bínú báyìí pé mo tún sá kúrò bí tó ti fi mí sí.
Ó yẹ kẹ́ ẹ máa rest.
Wọ́n tún fi pé prof ẹ gbọ́dọ̀ lọ sinmi bẹ́ẹ̀, mo tún sá kúrò. So mo jẹ́ nìyẹn sà.
Tó láti kó tó di pákàdí ètò ńlẹ̀, ká bọ́ sórí ọ̀rọ̀ àwọn ẹ̀mí tí wọ́n ń pè ní aliens. Wọ́n ní àwọn kan wà, wọ́n ń pè wọ́n ní aliens. Àwọn alien yìí, bí ẹ̀dá kan náà làwọn náà. Báwo ni alien àti egbére ṣe jẹ́? Ṣe alien àwọn èèbó lè gbére Yorùbá? Àwọn spirit tán rí nínú kámẹ́rà nílùú èbó òun, ṣé èso ń lọ̀rọ̀
Ara ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Wọ́n lọ́dọ̀ wọn mìíràn especially nínú kámẹ́rà. Lóòótọ́ ni pé aliens, àwọn alien yẹn, ìran ẹ̀mí ni wọ́n tí wọ́n jẹ́ àwọn èèyàn náà, ìran ẹ̀mí làwọn náà. Àwọn ìran ẹ̀mí kan wà tó máa ń wà visible, nínú ẹ̀ làwọn èèyàn wà, nínú ẹ̀ làwọn alien wà, ṣùgbọ́n wọ́n ti wà tipẹ́. Àwọn bàbá wa kò sórúkọ tí wọ́n ti pè wọ́n tán. Àwọn míì pọ̀ ní ọ̀rọ̀, àwọn míì pè wọ́n ní àrọ̀mìnì, àwọn míì pè wọ́n lẹ́bọra. So gbogbo àwọn tó sọ yẹn bẹ́ẹ̀ kọ́. Aliens ni ẹ̀yà kan nínú ẹ̀yà ìṣẹ̀dá tọ́lọ́run dá tó dà gẹ́gẹ́ bí èèyàn, ṣùgbọ́n tó yà pé technology tí wọ́n ti rìn ju tiwa lọ. Technology tí wọ́n rìn ju tiwa lọ ló ń jẹ́ kí wọ́n jáde láti inú realm wọn, kó máa wọnú realm tiwa wá ń bí. Ṣùgbọ́n wọn kì í ṣe ẹ̀mí àìrí, ẹ̀mí tá a máa ń rí ni wọ́n. So bí ẹ jẹ́ nìyẹn.
Torí a gbọ́ wípé àwọn orílẹ̀-èdè alágbára ayé gan, wọ́n ń ṣe gbogbo ohun tí wọ́n lè ṣe báyìí láti lè ní àrọ́, láti lè rí ọwọ́ wọn tó technology, ìyẹn ìmọ̀ ẹ̀rọ àwọn alien yìí. Àwọn tí wọ́n sì ń fò lọ sí ojú gbalasa òfurufú gan pàápàá sọ pé àwọn kan nínú wọn ti rí àwọn ẹ̀dá yìí rí. A sì gbọ́ nípa UFO. Bóyá AI ni, a ò lè sọ. A mọ̀ rí ààrẹ President Donald Trump tí ó dúró báyìí àti àwọn ìṣẹ̀dá kan tó ga tó yàtọ̀, ó lè jẹ́ AI, a ò mọ̀, tí wọ́n jọ ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ technology. Àìgbọ́n tí wọ́n ń wí, ṣùgbọ́n wọ́n ṣàmọ́ kọ́ sábẹ́ ẹ̀ pé ọ̀rọ̀ ìmọ̀ ẹ̀rọ tuntun tí wọ́n ń retí, ṣó ṣeé ṣe?
Ó ṣeé ṣe nítorí pé ìṣẹ̀dá tó wà visible làwọn, wọn ò ṣe invisible. Spirit must be invisible. Èèyàn gbọ́dọ̀ rẹ́mi tẹ́ bá fi lè ṣe rí no.
Ìyẹn ti kú.
Èèyàn kú o, á já sí pé ẹ̀mí yẹn fẹ́ kẹ́ ẹ rí wọn.
Àwa gbé nǹkan kan wọ̀.
So wọ́n á gbé méjì kan wọ̀ nítorí pé àwọn dà gẹ́gẹ́ bí atẹ́gùn ni, wọn láwọ̀ kankan. Wọ́n á kàn gbé méjì kan wọ̀ tẹ́ máa fi lè rí wọn. Ẹgbẹ́ máa sọ fún yín pé mo ń sọ̀rọ̀ ìsìnmi kọ́, èmi tí mò ń sọ̀rọ̀ yìí kò ń ṣe just ordinary human being ló ń sọ̀rọ̀, but ẹ̀mí tó ń gbénú mi ló ń sọ̀rọ̀ jáde. So bó ṣe rí náà nìyẹn lọ́dọ̀ títí wọn náà. So gbogbo àwọn ìṣẹ̀dá ṣe wá rí nìyẹn. Àwa débi egbére. Tẹ́ bá rántí, mo sọ fún yín rí pé kò sí tó ń jẹ́ egbére.
Ìyẹn sọ bẹ́ẹ̀.
Kí nìdí tá a fi sọ pé kò sí tó ń jẹ́ egbére?
Alien wà.
Alien wà. Ìdí tá a fi kò sí egbére ni pé ní tòótọ́ tòótọ́ nípìnlẹ̀ o, ẹ̀kọ́ jẹ́ kó yá pé egbére wà.
Oh, tọ́nà mi.
Ṣùgbọ́n kí ló fà á tí wọ́n fi render egbére useless nínú spirit realm? Nípìnlẹ̀, egbére nìkan ló lẹ́ni.
Ó sì máa ń sunkún kì.
Kó tó nígbà yẹn, kò tí ì sunkún, ó ń gba yìí ní gbogbo ayé ló ń pọ́nlé. Òun àtẹní ẹ̀, torí pé òun nìkan ló níbi tí èèyàn lè fẹ́ ẹgbẹ́ tì sí. Ah, ẹgbẹ́ ìjẹ́ká náà tẹ̀ fara kan ní ẹ̀ yìí nígbà ẹ̀ bá bẹ̀rẹ̀, Ara o, ọ̀dọ̀ egbére náà ti bẹ̀rẹ̀. Tó o bá ka ẹ ní ẹ, Ọlọ́run á tẹ́tí ẹ.
Egbére ló kọ́kọ́ ní technology. À ń ṣe ẹni.
Òun ló kọ́kọ́ ká ní, òun ló kọ́kọ́ lẹ́ni, òun ló ní mat. So egbére ló ní. Wọ́n wá ní kí ló ń jẹ́ egbére? Egbére ní àràrà, torí Yorùbá kì í bá rárá. So àwọn tó bá ti kúrú, tó ti kónkó ló báyìí, egbére ni wọ́n máa ń pè wọ́n. Wọ́n máa ń pè ìwọ ọmọ egbére yìí. So wíwá tí àwọn egbére wá wá, ìgbà tó di wípé egbére fún wa lẹ́ni ẹ̀, odidi ìtàn ní, odidi ẹ̀kọ́ ni o. Egbére fún wa lẹ́ni ẹ̀, kájọ máa lo owó akánlẹ̀ lọ́jọ́ tí gbogbo ayé ti fọkàn sí pọ́n máa lò. Gbogbo ayé wa kàn wípé ó dà ẹni egbére, àní kàkún mọ́, àní nídìí ẹ̀ mọ́. Egbére gan fúnra rẹ̀ gan, a máa kà sí pé òun òsì. Tá a bá ti sọ pé òun fúnra rẹ̀ wà, ẹni tí òsì la máa pẹ́ ní ẹ̀fẹ́ wà. Ṣé tá a bá dígbà la máa rámù, la máa rámì.
Rárá mi bẹ́ẹ̀.
So ó dà, egbére o, àtẹni o, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́.
Wọ́n dànù.
Gbogbo lọ́wọ́ ní egbére wa, wọ́n fẹ́ dáhùn láàmú ni, torí wọn kúkú wúlò. Wọ́n ti sọ di useless, wọ́n dànù mọ́ lọ́wọ́ ni. Ibẹ̀ làwọn ṣe mẹ́kọ̀ọ́ wípé gbogbo tó ń kò lè jẹ láyé, má rí rẹ̀ pé wọ́n ló tóbi jù láyé, rí ẹni rí i pé ìwọ náà wà láàrin ni. So wọ́n jẹ́ nìyẹn.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run, a sì bá yín yọ̀, Professor Kéwúyẹmí Najim, àwọn Chartered Institute of Public Resources Management and Politics láti orílẹ̀-èdè Ghana ni wọ́n mọ̀ rìnrìn àjò wá bí o. Wọ́n sì wá fún Professor ní àmì ẹ̀yẹ. Ìdí náà tí ẹ fi ń láǹfààní àti máa rí.
Wọ́n ṣe fún mi tán láìpẹ́ yìí náà.
Wọ́n ṣe wá fún wọn tán, àwa wá bá wọn yọ̀. A wà nínú níbi ètò náà, àwa ní àfi kí a tún gba ìmọ̀ lónìí ká tó yọ̀ǹda Professor.
Ẹ ti rí mi, ẹ ti kì mí mọ́lẹ̀.
Bí àwọn Chartered Institute of Public Resources Management and Politics láti orílẹ̀-èdè Ghana ṣe fún Professor Kéwúnlá ní àmì ẹ̀yẹ lónìí, ọjọ́ 17 oṣù kẹfà.
17th Oṣù kejì.
Oṣù keje.
Oṣù keje.
July láwa ó yé. Oṣù keje ọdún 2026. Bẹ́ẹ̀ náà ni àwọn Golden Stars Award, àwọn náà tó pinnu pé sẹ́ẹ̀ àfi káwọn fún wọn ní àmì ẹ̀yẹ.
Èmi nìkan kọ́.
Àwọn èèyàn ńláńlá lọ́lọ́kan òjọ̀kan ló wà níbí o. Kábíyèsí aláyélúwà Ọba Dr. Yisa Ṣọlá Adéníyì Ọláníyan, His Royal Majesty Ọba Dr. Sulaiman Adesina Raji Asade one, Ọba Oníbàẹkùn of Ibà Kingdom, kábíyèsí o, àwọn náà wọ́n gbàmì ẹ̀yẹ ńjọ́ náà. His Royal Majesty Ọba Rilwan Ọláwálé Àrẹ̀mú Yẹ̀kínì, kábíyèsí náà ó gba àmì ẹ̀yẹ lọ́jọ́ náà, Ọlọ́ràá ti Ọ̀rá Kingdom. Bákan náà, Mr. Agúnbíadé Ọlánrewájú, Mr. President, àwọn náà ó gba àmì ẹ̀yẹ lọ́jọ́ náà. Alhaji Musiliu Ayinde Akínsànyà, MC Olúọmọ, wọ́n máa gba àmì ẹ̀yẹ lọ́jọ́ náà. National President NURTW, wọ́n á gba àmì ẹ̀yẹ lọ́jọ́ náà. Professor Najim Kéwúnlá Kéwúyẹmí tẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi yìí, wọ́n gba àmì ẹ̀yẹ lọ́jọ́ náà. Aláṣẹ àtolùdarí Ajdur International tó kárí ayé. Bákan náà, Alhaja Queen Isimot Abẹ́kẹ́ Abíọ́lá ọmọ Ọ̀pẹ́kí, ah, wọ́n jẹ́ pé mo lè má mọ pronunciation yẹn, Paramount Queen of Waka Fuji, wọ́n máa gba àmì ẹ̀yẹ lọ́jọ́ náà.
Ẹ bá ti fòṣùpá sí kẹfì sí náà sí.
Saheed Òṣùpá náà máa gbàmì ẹ̀yẹ lọ́jọ́ náà o, àtàwọn òṣèré lóríṣiríṣi, ah, wọ́n máa gbàmì ẹ̀yẹ lọ́jọ́ náà.
Àti Mr. Kúnlé Fásùgbà.
Ṣé èmi náà gbàmì ẹ̀yẹ lọ́jọ́ náà? Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín.
Adúpẹ́ lọ́wọ́, adúpẹ́ lọ́wọ́.
Wọ́n ní àrínimọ́ni ńlá kínimọ́ni, àkínimọ́ni ńlá yínimọ́ni, àyínimọ́ni ńlá finipíní, àfinipíní là fèèyàn pé èèyàn, kéèyàn bí èèyàn retò, kéèyàn lè bá a ṣe rere, kẹ́ lè rí kó wà ńbẹ̀.
Àwọn oríṣiríṣi nǹkan ló wà ń bẹ̀, ó pọ̀. Wọ́n ti ń jẹ, wọ́n ti ń jẹ jẹ jẹ.
Àtàwọn nǹkan míì, àtàwọn nǹkan míì, àtàwọn nǹkan míì tó. Mo dúpẹ́, ẹ bá ń dúpẹ́ pọ̀ lọ́wọ́ Kéwúnlá o, Professor Kéwúnlá tí Ọlọ́run lò fún wa, àmọ̀rírì ẹ̀ gan-an ni o, fún àdúrótì yín o.
Yes, sir. Yes, sir.
Àlàyé ọ̀rọ̀ ń bọ̀ níjọ́ ọ̀rọ̀, kò ní ìsọjọ́ ọ̀rọ̀.
Gbogbo àwọn tó ń fún wa láwọ́ọ̀dù lọ́tún lọ́sì, adúpẹ́, adúpẹ́. Mo máa ń avoid award torí mi ò, mo máa ń avoid ẹ̀ ní gbogbo ọ̀nà pé tó yẹ gbogbo àwọn tó máa ti fún láwọ̀dù ti pẹ́, mi lọ gbà á. Sọ pé wọ́n tó wá gbélé ka mi mọ́lé ni.
Bẹ́ẹ̀ ilé ni láti Ghana wọ́n wá sílé.
Láti Ghana ti wá sílé, so ẹ mọ̀, Èèyàn tún appreciate wọn náà ni pé ah, ó tó yìí ni. So ọ̀rọ̀ kó wa dúpẹ́. Kódà mo láwọn èèyàn alamẹ́ríkà ní Canada sọ pé, "Prof, ẹ wá, award ti wà ńlẹ̀ fún láti bí 2 years ago wọ́n ti ń dá mi láàmú fún," but ààyè gbogbo ẹ̀ náà la máa gbà. Gbogbo ẹ̀ náà la máa gbà. So a dúpẹ́ fún gbogbo oníkálukú. Ọlọ́run ò ní jẹ́ àsúra wa.
Àmín.
Ọlọ́run á ṣàlékún oore fún gbogbo wa. Ọlọ́run àmì Ọlọ́run, mo appreciate púpọ̀. Àbí nígbà tó dé àwọn aláwọ̀ dùdé kí wọ́n bá di Ghana.
Bẹ́ẹ̀.
So mo kàn ń rò pé akẹ́kọ̀ọ́ ká ti gbọ́. So àmọ́ a dúpẹ́ fọlọ́run, àná Ọlọ́run á wà pẹ̀lú wa. Mo appreciate yín, mo appreciate àwọn náà, mo appreciate everybody. So Ọlọ́run á bá mi dúpẹ́ fún gbogbo kálukú. Ẹ ṣé o.
Ẹ ṣeun gan ni o.
Yes, sir.
Àmọ́rírì yín púpọ̀ o, Professor Kéwúnlá. Gbogbo àwọn award yìí tí wọ́n fi lọ̀ yín ní France ní Germany ní US ní tó yẹ mọ́ ti Ghana yìí tí wọ́n mú wá sílé, wọn ò déédéé mú wá.
Agbára Ọlọ́run lájọ lọ.
Wọ́n ní nǹkan kan ní bá nǹkan kan wá. Ìwà ẹni ní fi ní hàn, èéfín sì ni wà bá a dé mágolo yóò rú. Ìṣe yín ni wọ́n rí. Ọgbọ́n, ìmọ̀, òye àti tí ẹ ní lágbára láti ṣe gan nìkan kọ́ ló ń sún wọn ṣèyí. Ìwà ni, ìwà ìrẹ̀lẹ̀ tẹ́ ẹ̀ ń lò, tẹ́ ẹ fi ń hùwà, tẹ́ ẹ fi ń gbáyé, yóò túbọ̀ máa gbé yín sókè lójoojúmọ́ ayé gbogbo.
Yes, sir.
Wọ́n ní ọ̀pọ̀ ọ̀pọ̀ ọkọ́ àtàdá wọn ń bókè dìtẹ̀, òkè sì rèé kò jẹ́ kó mú kò bá síbẹ̀, òní ń gbé wọn mì kálókáló. Lóòótọ́ oríṣiríṣi ìpèníjà ó fẹ́ẹ́ dìde, ṣùgbọ́n Èdùmàrè ó máa gbé yín ga lójoojúmọ́ ayé gbogbo.
Àmín.
Ẹ máa borí. Ó rí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀ o.
Gbogbo award tó ń fún mi náà, gbogbo ẹ̀ náà dedicate ẹ̀ f'Olúwa wa ni, torí tí wọ́n bá kọ́ wa lẹ́kọ̀ọ́ kí wọ́n sọ wá dà báyìí, báwo ni gbogbo ayé fẹ́ mọ̀ pé a deserve award kan? Gbogbo award tó ń fún mi, ẹni tó ní iyì ẹ̀ tó lórí rẹ̀, ọ̀nà ni bàbá wa ẹ̀mí àgbà tó kọ́ mi lẹ́kọ̀ọ́.
Kábíyèsí o.
Bàbá Arúgbó Apàṣẹ Maruf Abọ́ládé Salahudeen Adágúnjà, ọlọ́jẹ́ kẹ́mi bàbá gùn kárí wọn pẹ́.
Àmín.
So torí tí wọ́n bá bọ́ra lẹ̀ làágùn ṣe wàhálà láti kọ́ wa nígbà tá a bẹ̀rẹ̀ kan, tó máa ń sọ fún wa ní pé Ọlọ́run rán wọn sérò tó pọ̀. Wàláhì, wọ́n máa sọ fún wa ní èmi ò wọ́n ní ẹ̀yin láyé máa rí ní wọ́n máa bèrè pé ta ló sọ àwọn eléyìí di ńlá báyìí tẹ́ẹ̀sì ní ṣe é kò. Wàláhì, wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀. Pé so kò ń ṣe nípa tí ẹni tẹ̀jú pé èèyàn náà mọ̀ nínú ọkàn rẹ̀ pé ẹ̀kọ́ yìí dọ́gba. Mo máa ń sọ fún àwọn èèyàn pé ẹ̀kọ́ ni ó kọ́. Tó bá ń wá nǹkan kí nǹkan kiri, èèyàn á kòkò kòkò lọ́nà, ṣùgbọ́n tó bá lẹ́kọ̀ọ́, gbogbo nǹkan ọkàn á balẹ̀. Bá ṣe wáyé, kò sí gìrìgìrì kankan, so ọkàn yẹn dẹ̀ máa balẹ̀, so kò ní sí wàhálà kankan. So àwọn náà ni wọ́n ní ọpẹ́ àwọn award náà, àwọn ni mo dedicate ẹ̀ fún, kọ́lọ́n wọlá dáadáa wọn àti àánú wọn. So gbogbo àwọn ọmọ tiwọn náà, ọlọ́mọ àìkọ́ ṣẹrú láyé, ọlá àwọn ènìyàn Ọlọ́run. So mo dúpẹ́ lọ́wọ́ tí náà ṣe wọn, mo dúpẹ́ lọ́wọ́ màmí, mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ family generally, everybody, àti gbogbo students generally. Gbogbo wa náà lájọ gbà á. So kọ́lọ́mbà àdúpẹ́ fún wọn. Nígbà tí ó di àwọn award, yóò tún máa di oníkéré kan, àwọn eléyìí ti dìde ń bí, eléyìí ti dìde lọ́mọ sóògùn, ah, ó tún tó báyìí ni. So ọlọ́mbà mi dúpẹ́ fún oníkálukú.
Mo fi ọ̀rọ̀ tó kù síkùn bí àgbà di ọjọ́ tí àwọn àlàyé ọ̀rọ̀ kan yóò mọ bọ́ sílẹ̀ pípípì, tí àwọn gbólóhùn ànálẹ̀ gbólóhùn kan yóò sì jáde nípa Professor Kéwúnlá. Ọjọ́ ọ̀rọ̀ yẹn ń bọ̀ láìpẹ́.
Ìrẹ̀lẹ̀ máa já sí.
Ayọ̀ sì ni yóò jẹ́. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Bí àwọn èèyàn bá fẹ́ máa kàn sí yín, mo mọ̀ pé ààyè yẹn ò sí, ṣùgbọ́n síbẹ̀, ṣé a lè fi nọ́mbà síta?
Nọ́mbà Spirit Science wà tẹ́lẹ̀ fi síta.
Àti
Àti www.ajidu.org, www.ajidu.org. So wọn ní website.
Àfi síta.
So wọ́n máa lè láti bẹ̀, ẹni tó bá fẹ́ bá mi sọ̀rọ̀ náà á book appointment.
Láti bẹ̀.
A máa lè rí bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ayé ti dáyé.
Ayé ti rọrùn, kò sí wàhálà mọ́.
Ti rọrùn gan.
Tí kéèyàn kan ṣe, ẹni tó bá fẹ́ bẹ́ mi ṣe dé, tí ò bá ti ní sùúrù, Ọlọ́run ò rán mi sí o. Ẹni tí ò bá ti lè ṣe sùúrù, èmi kọ́ ni wòlíì ẹ̀, kó lọ bò mí. Ẹni tó bá ti mọ̀, mo máa ń sọ fáwọn ẹni pé, "Oh, I'm not after money, I'm not after anything. N tí mo wà after ni pé farabalẹ̀. Tẹ́mi bá rán mi sí ẹ o, èmi kì í jàǹbá èèyàn, màá jíṣẹ́." Lápèjúwe, láìpẹ́ yìí, mo ṣiṣẹ́ kan pẹ̀lú àwọn team kan nínú àwọn èèyàn mi. Wọn ò expect pé owó lè ṣẹ́kù. Ẹnìkan tó wẹ̀dẹ̀ ṣẹ́kù tó bí 1.9 million lówó tó ṣẹ́kù. Ẹnìkan bí wá bí 800, 950, ó wá kálukú wá pọ̀ bẹ́ẹ̀. Gbogbo owó tó ṣẹ́kù fẹ́ ó lé 20 million. Mo dẹ̀ send voice note pé tó lágbájá, owó ẹ̀ṣẹ́kù yẹ báyìí, receipt rẹ̀ lágbájá ẹ mọ̀. Gbogbo wọn amaze, kálukú wá bẹ̀rẹ̀ sí pé, "Ah, prof, àwa gbọ́n mọ̀ pé owó ṣẹ́kù." Mo ní, "Ah, mi ò bá yín dòwò pọ̀, ẹ̀mí ni mò ń bá dòwò pọ̀."
Kò ní ìdí kẹ́yìn mọ̀. Ẹ̀yin lè pè mí ní tó bá wù yín lọ́dọ̀ yín, ṣùgbọ́n ó kún èmi, ó kún àwọn ẹ̀mí tí mò ń bá ṣe. Mi ò gbọ́dọ̀ jàǹbá yín torí pé ẹ̀yin kọ́ lẹ fẹ́ là mí. Àwọn tí mò ń bá ṣe sọ wípé má tan ayé jẹ, Ọlọ́run á tó ẹ. Ṣùgbọ́n tó bá tàn wọ́n jẹ, ò ní tó nǹkan kan o. So àdẹ̀ tàn wọ́n jẹ, àdẹ̀ ń dúpẹ́. So kí la fẹ́ tàn yàn jẹ fún? Èló lówó? Owó ọtí ò ra lé.
Owó àti òrà.
Ó dàbọ̀ sà.
Tó, ẹ ṣeun o.
Yes, sir.
Ìwà yín ní ń gbé yín lékè.
Adúpẹ́ fọlọ́run, adúpẹ́ fọlọ́run.
Ìwà náà ò ní bàjẹ́ láṣẹ Ọlọ́run, torí ìwà èèyàn láyé èèyàn.
Àmín sà.
Ẹni ìwà ẹ̀ bá bàjẹ́, ayé ẹ̀ ti bàjẹ́.
Wàláhì.
Ìwà yín ò ní bàjẹ́, ayé yín ò ní bàjẹ́, orúkọ yín ò ní bàjẹ́, àtèmi náà.
Àmín. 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 Àmín o.
Ó dìgbà kan náà.
Ó dàbọ̀, ire o.
Good afternoon, the awardee, guests of honors, representative of the Institute, and the distinguished press men. We are here today to honor an icon who has been doing tremendously well in the area of his profession. And I have with me the representatives of the Institute here in Nigeria with me. By my left, we have Mrs. Ijoma Victoria, Head of Correspondence.
It's a pleasure, sir.
While Dr. Sheye Philip, Executive Director of Public Affairs.
Nice meeting you, sir.
My name is Professor Babatunde Akisanya, the Vice President of the Institute in Nigeria in charge of education training. Our purpose of being here is to honor an icon. But before I begin, permit me to read my opening remark. Thank you so much, sir. So, good afternoon, distinguished guests, ladies and gentlemen. On behalf of the Chartered Institute of Public Resources Management and Policy, Ghana, we are delighted to be here today. We are privileged to serve the Institute as representative in Nigeria. We bring good, warm greeting from the President, Chairman, and Governing Council, and the entire members of the Institute. We are here today to present an award in recognition of an individual whose exceptional dedication, commitment, and outstanding contribution to earn a special goodwill message from the Institute. Before we proceed, I would like to introduce, which I have done. Together, we are honored to represent the Chartered Institute of Public Resources Management and Policy Ghana. We are grateful for the opportunity to participate in this special occasion. Thank you for your warm reception. At this point, I would like to invite Mrs. Victoria Ijoma to deliver the goodwill message from the President and Chairman of the Governing Council here today. Mrs. Ijoma, you are welcome.
The President, Chairman of Council, members of the Governing Council, distinguished guests, ladies and gentlemen, good afternoon. It is my distinct honor and privilege to welcome you to this special investiture ceremony convened by the Chartered Institute of Public Resources Management and Politics, Ghana. Today, we are gathered to celebrate excellence, visionary leadership, dedication to spiritual enlightenment, educational innovation, and outstanding service to humanity. This occasion is not merely about the conferment of an honor, it is about recognizing a distinguished spiritual leader and educator whose commitment to personal transformation, ethical leadership, and human development has positively impacted countless lives. Brief history of the Institute. Established in 1995 and chartered in 2005. The Chartered Institute of Public Resources Management and Politics is committed to promoting ethical leadership, strategic resource management, institutional excellence, and responsible governance across both the public and private sectors. Through professional education, executive development, research, advocacy, and strategic partnership, the Institute continues to recognize exceptional individuals whose achievements positively impact society and advance professional excellence. Recognizing excellence. One of the foremost responsibilities of the Institute is to identify and honor individuals whose lives and careers exemplify integrity, innovation, competence, and transformational leadership. Today, we are proudly recognize one such outstanding personality whose lifelong commitment to spiritual education, human development, and transformative leadership has earned him admiration both within and beyond Nigeria. It is my privilege to present Professor Keunla, am I correct?
Yeah.
Founder and spiritual leader of Aju Rio, this is Ruhani International and the Aju Institute of Spirit Science. Introducing Professor Keunla. Professor Keunla is the founder and spiritual leader of Aju Ruhani International and the Aju Institute of Spirit Science. Through his visionary leadership, he has established a respected institution dedicated to spiritual education, personal transformation, and the advancement of spirit science. Over the years, Professor Keunla has devoted himself to researching, teaching, and promoting the principles of self-discovery, spiritual growth, ethical living, and human development. His teachings have inspired thousands of individuals to embrace purposeful living, inner wisdom, and responsible leadership. As a renowned spiritual life coach, he has built a vibrant community of learners through mentorship, educational programs, lectures, and spiritual guidance, empowering people to discover their potential and contribute meaningfully to society. Beyond his spiritual work, Professor Keunla continues to promote values of integrity, harmony, compassion, and service to humanity. His unwavering commitment to mentoring individuals and advancing spiritual knowledge has earned him widespread respect as a transformational leader and educator. Moving on to testament to leadership. Distinguished guest, leadership is best measured by impact. Professor Keunla has demonstrated that true leadership is built on wisdom, integrity, vision, compassion, and selfless service. Through his pioneering work in spiritual education, mentorship, and personal development, he has transformed lives, inspired hope, and nurtured future leaders committed to making positive contributions to society. His accomplishments stand as an inspiration to educators, spiritual leaders, professionals, and all those who aspire to lead lives of purpose, excellence, and service. Award presentation. Professor Keunla, having carefully considered your outstanding contribution to spiritual education, your visionary leadership as founder of Aju Renoa International and the Aju Institute of Spirit Science, your unwavering commitment to human development, ethical leadership, mentorship, and your positive impact on society. The Chartered Institute of Public Resources Management and Politics is pleased to confer upon you the prestigious professional honor of Chartered Fellow in Public Resources Management and Strategic Leadership. This fellowship is awarded in recognition of your exemplary leadership, remarkable contribution to spiritual education, your dedication to personal transformation, and your invaluable service to humanity. On behalf of the Governing Council and the entire membership of the Chartered Institute of Public Resources Management and Politics, I warmly congratulate you on this well-deserved recognition. We celebrate your achievements, we honor your service, we commend your leadership. May this fellowship inspire even greater accomplishments, As you continue to transform lives, strengthen communities, promote ethical leadership, and contribute to the sustainable development of Nigeria, Africa, and the global community. Congratulations once again, sir, Professor Kewunla. Thank you.
Thank you. Thank you so much for that wonderful goodwill message from the President and Chairman of the Governing Council, read by Mrs. Victoria Joma. And now I will ask the awardee to step out for the decoration and presentation of the certificate and the plaque. So please. Okay. Come from, sir. Okay, better. That's good. Very much. On it. Come, sir. Okay. Better. You remove your cap.
Just adjust it now.
Right, cover the face.
Yeah, it's okay like this.
So now,
I have one.
Okay, sorry. And now I want to call on Dr. Cheye Philip to present the medal to the awardee. Dr. Cheye Philip.
Yes, sir. Thank you. Congratulations, sir, Prof.
Thank you very much.
A well-deserved honor today. This is the medal from the Institute. And sir, this medal is a pass to all our conferences and training that we used to have. We used to have one. I think one is coming before the end of this year. The information will be sent to you, sir. On behalf of this great international institute, I hereby present this medal to you, sir.
Thank you.
Congratulations, sir.
Thank you very much.
You can adjust it.
Just hold it together. Picture. So I will invite Prof for the certificate.
Yeah, thank you, Dr. Sheye Philip. Today is another great day to our great icon, professor, that is now going to add another fellow to his existing one. So I want to present the certificate to signify that Professor Najim is being awarded and presented as fellow of this great institute today. So therefore, on behalf of the president and chairman of the governing council, I hereby present you this certificate, sir. Congratulations, sir.
Thank you very much.
So I want to call again Dr. Sheye Philip to present the plaque.
Thank you, Prof, sir. Also, in concluding this event this afternoon, sir, this is a special gold plaque prepared for you, sir, for the good work you have been doing. And also, we believe in continuity, sir. On behalf of the Chartered Institute of Public Resources Management and Politics, Ghana, I hereby present you this gold plaque for the good work you have been doing. Thank you.
My name is Professor Najim Kewunla Kewuyemi. Thank you, everyone. I'm deeply honored and sincerely grateful to receive the Chartered Fellow Chartered Institute of Public Resources Management and Politics Award. I extend my heartfelt appreciation to the Governing Council, the leadership, and the entire membership of the Institute generally. I accept this award and the honor. I see this as a great privilege. So, and I will use this as a renewed hope and to call upon the highest standard of leadership, professionalism, integrity, and service to humanity. So I accept this honor with humility and dedicate it to everyone who has supported my journey, from my Lord Aruhul Akbar, my family, and the colleagues, the students throughout the globe, all the Ajuju students and throughout the world. So generally, I appreciate you, and I promise I will continue doing good and try all my best to help the society and every one of us more. So I pray that Almighty Allah will help us all to achieve all we want in this life and hereafter. Thank you very much, everyone.
So the cursor is one. The representative of the institute will have group photograph with the awardee. Then the guest will now have photograph with him. Then the awardee will now have his personal photograph.
Okay.
So the first procedure is for the representative to have their group photograph.
Through that No, so, okay.
So where can we stand that we be fitting it?
The picture.
The picture. And you need to Hold it.
hold it. Okay.
Yes.
Is this place okay?
This place, right?
Okay.
Okay, I think it's okay. This.
Okay.
Okay. The guest who want to take photograph with him?
Well, Daddy,
You want guest bye.
I guess the guest. Daddy, I guess the. Wọ́n tẹ̀ tí bọ́ bàtà sí sálẹ̀ gan. Okay. Okay.
So Only in personal.
Thank you. Okay.
Yorùbá Gidi TV.